Ló jẹ́ pé ìjọba máa sórí rárá. Arabara bíbí rabara, arabara bíbí rabara. Lọ́wọ́ lọ́wọ́ là ń lùlù àgídìgbò. Ọlọ́gbọ́n ọlọ́gbọ́n ló lè yé o, ọmọràn ló lè mọ̀. Hey, ẹ̀sùn mọ́ bí àwọn kẹwàá nǹkan fìdílé. Hey, kẹwàá wẹ̀rẹ̀ àwọn aládùn tó ń kọ́ni lọ́gbọ́n. Àpèkà ò bá ti dé owó dé. Hey, na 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 na.
Àpèkẹ́ Àdè ya yẹ láwùjọ ẹ̀jẹ̀rẹ̀ kọ́ dà mọ̀. Who no know go know, who no know go sẹ́ńpẹ́. Èmi Àpèkẹ́ fúnra mi, Àpèkẹ́ Àdè ẹ́ owó màmá ṣẹ̀gẹ́ ọlábí ọ̀gẹ́ ọlábí ọdún màmá Michael. Ah, wọ́n máa gbà níbi tí mo lọ yẹn lẹ́nu tí bá wọlé àwọn náà dẹ́ mọ́ ọmọ fowó ṣeré. Ah, ó mọ̀ who no know go ṣe kí ni wọ́n lọ jèrè. Àwọn tèmi ti ń dúró dèmi. Kí ló ń ṣẹlẹ̀? Bàbá mi tún pè mí ìdẹ̀ ní mò kò lúwẹ̀ ń drive ni. Ah, hello.
Báwo ni Àpèkẹ́ Àdè?
Níbo ló wà? Níbo ló wà? Sọ fún wa.
Èmi gan mo tẹ̀ wà ní car wash nísìnyí, mo fẹ́ máa bọ̀ lọ́dọ̀ ẹ̀.
Ah, èmi mà ti jáde ń tèmi. Mo sọ pé mo fẹ́ jáde. Mo sọ pé mo lọ sí party àbí mi sọ fún ẹ? Mo fẹ́ wá jẹun. Àbí tí kò lè o.
Báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Ṣé bí mo sọ fún ẹ pé máa wá láàárọ̀ yìí tẹ́lẹ̀? Ọdẹ tí wọ́n á sọ mí pé o fẹ́ lọ ṣe fàájì, ìwọ tí ta sọ ìyàwó ilé. Can you imagine? Níbo ló ń ṣe fàájì lọ láàárọ̀ yìí sìn?
Ooo, mo lọ sọ́dọ̀ àwọn èjì rẹ ni. Ah, mo ṣáà ti sọ fún ẹ. Ah.
Anyway, màá wá bẹ́ẹ̀ ń bẹ̀.
Ò ń bọ̀ wá bá mi lọ́dọ̀ wọn.
Ẹ ṣe ẹkùnrin. Ah!
Ah, ooo, ah, owó ti bà mood mi jẹ́ ṣá. Ah, ṣé mo fẹ́ lọ́dọ̀ àwọn èjì rẹ báyìí? Èmi tí mò ń jayé orí tèmi ló ń tèmi. Èmi tí mò ń lọ party. Ẹ èwo ni òṣì báyìí báyìí? Ah, èmi ò like ẹ̀ jèrè. Ah, màá tún wá máa lọ́dọ̀ àwọn èjì rẹ sìn. Ah, oh God, kí ni gbogbo ilé báyìí?
Báwo lobìnrin ṣe máa wà láàárọ̀, òun lọ ṣe fàájì? Ṣé ẹ ti fẹ́ fẹ́ sílé ní ìṣá? Ah, mo ní láti ro kíní dáadáa. Mo ní láti rò. Mi ò rò pé ọmọdé yìí máa serious o. Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe. Ṣé bí wọn ló bá ń fọ mọ́tò last time? Mo láì bó ṣe fọ̀. Mo fẹ́ ṣe total wash. Ó ti yẹ àti engine kẹ̀dẹ̀ vacuum ẹ̀. Ìgbà wo ló máa parí eléyìí? Jọ̀ọ́ torí Ọlọ́run, ó níbi tí mò ń lọ, mo fẹ́ kó tètè. Mo lè jókòó síbi. Ẹ́.
Wo ọ̀rọ̀ eléyìí, ọ̀rọ̀ yìí ò yé mi mọ́ o. Fine, bọ̀dá Dèsì ti ṣe visa wa, a lè ti ra ticket. Kọ́mọ Kẹ́hìndé yìí kó dẹ̀ jẹ́ ká mọ ibi tá a máa dé sí, ó dẹ̀ ń jẹnu fèrè. Ó lóun ò fẹ́ dé sí Dẹ́ra, kí ló ṣẹlẹ̀?
Ṣùgbọ́n gbọ́, ọkọ Ades tó ń ṣe visa fún wa, tó ra ticket, sọ fún wọn pé kán wá ṣe oore wọn ní àṣepé. Ibi tá a fẹ́ bá fẹ́ dé sí, kán sọ fún wa, kán dẹ̀ sanwó bẹ̀, kán dẹ̀ ṣètò bẹ̀ sílẹ̀. Five star hotel mo fẹ́ dé sí.
Five star.
Yes.
God. Kẹ́hìndé, jọ tó lọ náà, kí ló tó ní ká má dé sí Dẹ́ra? Àwọn tó máa wá rajà, àwọn tó ń gbówó ìbọ̀, inú Dẹ́ra náà máa kọ́kọ́ dé sí náà. Wọ́n fẹ́ ra gold, wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀, Dẹ́ra náà máa dé sí. Ìgbà tá a bá dẹ̀ lọ sí five star hotel, báwo iná ìfẹ́ rí wa, wọ́n ti máa náwó tán.
Ṣé ẹ rí, ẹ mọ bá yín máa ṣe é sìn, ẹ mọ bá yín máa ṣe.
Èmi ò dé sí Dẹ́ra o. Babaláyé tèmi o, ó ti jẹ́ kí n mọ̀ pé immediately tá a bá ti wọnú Dubai báyìí, òun máa wá pick mi.
Ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́?
Tá a bá kọ́kọ́ dé Dubai báyìí, tá a dé Abu Dhabi báyìí, a wá lọ sí Bur Dubai. Ní five star hotel, Golden Sand 10. A lò 3 days. So from there ká padà sí Dẹ́ra. Olówó wá wà.
Jọjọ, ìdí tẹ́mi fi ní èmi ò dé sí Dẹ́rà ni wípé òórùn Dẹ́rà ti pọ̀ jù. Òórùn ẹ̀ ti pọ̀ jù.
Ẹ jọ, ṣówó máa rùn?
Èmi ò mọ o.
Ṣówó máa rùn?
Àwọn kan tó ṣe, ó ti ṣiṣẹ́ àwọn tó pọ̀ ń Dẹ́ra ẹ̀ ni. Ó ti ṣiṣẹ́ púpọ̀ ń bẹ̀.
Ó ti yé mi.
Àwọn ọ̀rẹ́ tí ì ṣe.
Alájọ ìka.
Ẹ̀jẹ̀ káwa náà ṣe.
Ṣé bàbá aláyé ẹnìkan ló fẹ́ jẹ gbogbo iṣẹ́ tó ń gbé lọ tó fẹ́ fò lórí òfurufú fún 7 hours? Sọ bàbá aláyé ẹnìkan. Ọba ló mọ iṣẹ́ ju iṣẹ́ yẹn nìyẹn.
Ẹ wá, ìjẹ́ ìsọ fún yín. Ẹ mọ bóyá máa ń sanwó mi. Ah, dollars ló máa fi ń san láyé tí dọ́là dẹ̀ ti wá wọ̀n yìí.
Mo jẹ́ kí n sọ fún ẹ, Bíọ́lá ọ̀bẹ ti ní ká máa bọ̀. Tá a bá dé Dubai wo, Kẹ́mi filẹ̀.
Mo fẹ́
Tá a bá máa fi ṣiṣẹ́ bíi márùn-ún mẹ́fà, owó ti dé.
Ẹ ṣe fẹ́ gbọ́, àjọ máa jẹ ṣí ara wa ráńdì.
Ṣé ká ṣe bẹ́ẹ̀?
Ẹ lè jọ ṣiṣẹ́. O lè ní ẹ. Sórí 500 gram tó máa fẹ́ yẹn, ẹ dúró lórí ẹ.
Ẹ̀yin táyé kọ́yìn, ẹni ẹ̀ lè jọ ṣe, ẹ̀yin méjèèjì rẹ̀ jọ ṣe. Tí wọ́n bá tẹ́ ẹ̀yin méjèèjì lórí dọ́là tó jẹ́ pé tó bá pè fún raw dollar, ẹ̀yin méjèèjì ẹ máa jọ ṣe túsọ̀ ní, ẹ̀yin ò lè ṣe túsọ̀. Àti táyé ẹ máa ṣe túsọ̀ ni.
Ọlọ́run.
Wàhálà ẹ̀ máa jẹ́ṣẹ́ bàbá láyé ẹ̀.
Ẹ tó bá máa jẹṣẹ́ bàbá rẹ̀ máa pa ẹ̀.
Ó yá, jẹ́ ká fi sẹ̀, jẹ́ ká fi lẹ̀, jẹ́ ká fi lẹ̀, máa jẹ́ṣẹ́ bàbá láyé ẹ̀ ni wàá rí.
Uncle Jide.
Bàbá yín dáadáa.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ṣàlàfíà lẹ wà.
Láàárọ̀ ẹ ṣe fàájì láàárọ̀, ẹ ṣe lọ́sàn-án.
Kí lẹ fẹ́ kí lẹ fẹ́ mu?
Ẹ wo, ẹ má ṣe ìyọnu nípa drink tí mi ò mú kankan. Ẹ jọ, ẹ Àpèkẹ́ ńkọ́?
Àpèkẹ́ lẹ pé lẹ́ẹ̀fi dà lálẹ́ gàràgà, Uncle Jídé.
Mo pè é láìpẹ́ yìí, ó sọ pé ọ̀dọ̀ yín ń bọ̀.
Ọ̀dọ̀ wọn yẹ.
Lóòótọ́, ó máa tó dé.
Ibo ló fẹ́ dé sí? Èwo ni lọ́tọ̀ tún bá Àpèkẹ́ pa? Kí ló dé? Ibo ló fẹ́ dé sí? Àpèkẹ́ èwo ló ń bọ̀ nbí? Ló sọ pé kó ń bọ̀ nbí lẹ́nu.
Àpèkẹ́ ń bọ̀, ẹ fún ní 5 minutes, ó máa tó wọlé nsìn.
Má jà mí lẹ́ẹ̀kan náà, má yìn mí lẹ́ẹ̀kan náà jáde. Èwo lè má já mi lẹ́ẹ̀kan náà? O dẹ̀ tí o dẹ̀ jẹ́ fún ọ pé kó wá síbi lẹ́nu. Kí ló dé? Táíwò dẹ̀ sọ fún wọn.
Uncle Jide, ó bọ́ sí kò jẹ́ pé traffic ló. Ẹ má dà lóhùn. Kí ló ṣe fún ẹ? Kí l'Àpèkẹ́ gbà lọ́wọ́ ẹ? Kí ló dé?
Ẹ wo bí tèmi ní kẹ́ gbọ́. Àpèkẹ́ ní 5 minutes time ló máa débi.
Tó sọ fún mi, mo ti fẹ́ dọ́dọ̀ yín.
Ọ bẹ́ẹ̀ ni, ó máa tó dé. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n wọ.
Ẹ má má jẹ́ kán tán yín. Uncle Jídé kò wá bí òkè wọ́n ti dé bí ń sìn, ó ti kọjá 5 minutes. Ó yẹ pé wọlé. Ìwọ ní kẹ́ fi pàkẹ́ pẹ́ wọlé.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí. Bóyá kẹ́ bá wà pé kẹ́ jẹ́ ká mọ ibi tó ti dé.
Uncle Jídé kò wá bí, kò dẹ̀ lè wá bí, ẹ má dáhùn ilé lọ.
Abẹ́rò ojú ayé o, àwo fẹ́lẹ́ tó bònú ni ò jẹ́ káríkùn wá ṣé bí o.
Ẹ mọ̀ pásìkò táà náà máa ń rest nílé, ṣe mọ̀ tá a bá ti lọ lálẹ́ mọ́jú, by this time náà la máa ń rest, má bínú ṣẹlẹ̀. Ọ̀rọ̀ kan ni mo fẹ́ pè yín sí àkíyèsí, ọ̀rọ̀ nípa ẹ̀gbọ́n yín, Uncle Jídé. Ìyàwó tí Uncle Jídé fẹ́ yẹn kò ń ṣe tán lè fẹ́ o. Àǹtí Àpèkẹ́, olóṣù ayérayé ni wọ́n. Bó ṣe wà yẹn, ẹ lọ pè wọ́n wá. Kó wá dúró wájú èmi Kẹ́mi pé àwọn sèǹtì wọn bí wọn dá. Wọn ò tiẹ̀ lè dúró wájú mi. Ẹni tó jẹ́ pé ọ̀rọ̀ ló fi lé wọn láti Ìbàdàn, wọ́n bà gbogbo Ìbàdàn jẹ́ kó fi wá sèkó yìí. So ẹ advice ẹ̀gbọ́n yín ò gbọdọ̀ fẹ́ o.
No, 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 Kẹ́mi, ní sùúrù, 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 please, torí Ọlọ́run. Tó bá yẹ pé wà àti yẹn bá ní issue, ẹ á advice ẹ pé kẹ́ ẹ lọ bọ́ sí òkè ara settle. Please, mi ìfẹ́ wọn yẹ kó bí kó máa fi bà mí nínú jẹ́ àbí máa fi bẹ̀gbọ́n mi nínú jẹ́. Mo mọ̀ ẹ̀yin obìnrin o.
Bọ̀dá Túndé, tó bá jẹ́ mi àti àǹtí Àpèkẹ́ ní issue, à ní issue. Tẹ́ bá jẹ́ ẹ̀gbọ́n mi, advice máa fún yín náà ni mo fún yín. Torí pé kí ni bí ẹ̀gbọ́n yín ṣe bẹ́ẹ̀ ṣe lẹ́gbọ́n yín dàgbà tó yẹn, bí àǹtí Àpèkẹ́ náà ṣe dàgbà tó yẹn, kò wá yẹ pé egun eléegun náà máa padà gbé gbẹ̀yìn ayé wọn. Ṣó yẹ yín pé bí máa sọ fún yín pé ẹ sọ fún bọ̀dá yín, ẹ bá bọ̀dá yín sọ̀rọ̀ bí tó ti ń gbọ́. Ẹni tó ń fẹ́ yẹn olójú ayé ni o, wọn ò lè fẹ́ o. Tó bá dẹ̀ fẹ́, ó máa pa wọ́n dànù lásìkò.
Pé iṣẹ́ tẹ̀ ń ṣe làǹtí Àpèkẹ́ náà ṣe pẹ̀lú.
Wàláì tàlẹ̀, number one ni wọ́n.
Iṣẹ́ yìí?
Bẹ́ẹ̀ ni.
Jesus Christ. Nǹkan táwa wò tá a fọwọ́ sí ni pé a wò pé ẹ̀gbọ́n mi ti dàgbà.
Àǹtí ẹ̀wọ̀n ìwọ̀n ẹ̀ náà, òun náà ti dàgbà jẹ́ ẹni tó ti lẹ́sìpẹ́sì ilé ọkọ kan rí. Tó bá ti ẹ̀fẹ́ gbọ́n mi àti everything náà lè níyànjú kọ́tà wà rò ní àfi accept ẹ̀ àǹtí ẹ̀ lé wa náà.
You understand yẹn ti rí bọ̀, ẹ jẹ́ kí n fún yín ní peace of advice. Tí ẹ̀gbọ́n yín bá dàgbà, àǹtí yẹn náà ti dàgbà, ẹ jẹ́ kẹ́lẹ́rù gbọ́wọ́ gbọ́gbọ́gbọ́ kó bá tiẹ̀ lọ wájú. Ẹ rọra wá ọmọ kékeré àbí anybody mi tẹ̀lé advice yẹn, anybody tó bá fẹ́. Bọ̀ àti Àpèkẹ́ yẹn o, wrong, wrong, wrong place o. Nowhere to find, nowhere to go lọ́rọ̀ àti àyẹ̀bá yìí, lọ́rọ̀ àti Àpèkẹ́ Àbíkẹ́lẹ́ kí là ń pè wọ́n yìí. Ẹ wọ́n ń ṣe tó yẹ ẹ̀gbọ́n yín lè fẹ́ o, wọ́n ń ṣe tẹ́gbọ́n yín lè fẹ́ o, ẹ bẹ́gbọ́n yín sọ̀rọ̀ o.
Ó dé ti yóò fẹ́ báyìí.
Mo ṣe mọ̀ báyìí gan olóòótọ́ ọ̀rọ̀ gbọ́. Jẹ́ ẹ
No, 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 àti mo lóòótọ́ ọ̀rọ̀ gbọ́, but ọ̀pọ̀ ọ̀rọ̀ ọkọ àti ìyàwó gbà mí.
Onílé ajé, onílé ọ̀rọ̀ Àpèkẹ́ ni mò ń ké sí
Ẹ̀gbọ́n mi, ẹ wò, mo fẹ́ sọ nǹkan fún yín, mo jẹ́ fẹ́ kí ẹ fọ̀rọ̀ yẹn ṣe. Ṣe rí ìyàwó yín tẹ̀ ń fẹ́ yìí? Àwọn kan pè mí, wọ́n dẹ̀ fún mi ní advice. Mo sọ pé advice náà but nǹkan tó ń rí, wọ́n fi fún mi ní advice lé lórí. Òun ni pé wọ́n ní ìyàwó yín pé ògbólógbòó olóṣó ni. Bẹ́ẹ̀ni. Wọ́n ní ibi tó ṣe olóṣó ẹ̀ dé, gbogbo Ìbàdàn pátápátá ló ti bàjẹ́. Kò sóòtẹ́ ọkàn ní Ìbàdàn tí wọ́n ti mọ̀ báyìí. Ṣé mo pàtó wá sọ kíní yẹn fún mi, ó bà mí lọ́kàn jẹ́. Ṣé mo dẹ̀ kọ̀ wọ́n pé kí la fẹ́ ṣe? Tí n bá gbọ́rọ̀ yín, tí n bá lè sọ fún yín, tí ẹ̀rọ̀fọ̀ bá ta sí yín, tẹ́ ẹ bá tètè gbọ́n tó bá rẹ́ yín lára, á rẹ́ èmi náà lára. Mo ṣe wò pé kí n sáré wá bá yín kí n explain everything fún yín.
Ẹ o ṣé Túndé, ọmọ ẹ pé ẹ̀jẹ̀ mi ni wọ́. Mi ò dẹ̀ lè rí òótọ́ ọ̀rọ̀ kí n má sọ fún ọ. Sórí ìyàwó mi tán mẹ́nu bà yẹn, ṣo fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀? Mo yóò fẹ́ ẹ. Kì í ṣe pé mo nífẹ̀ẹ́ lásán, mo yó ìfẹ́ ẹ. Mo like ẹ̀ kọjá nǹkan tán tẹ̀ ń lérò yẹn. Tán bá ní ìyàwó mi aṣẹ́wó, mo fara mọ́. Tán bá ní wọ́n rí nìbàdàn, wọ́n rí lóṣogbo tó ń ṣaṣẹ́wó, mo fara mọ́. Ṣebí èmi ni mo lára mi, èmi dẹ̀ ni mo ní ìyàwó mi. Ìwọ fi wọ́n sílẹ̀, jẹ́ kán máa sọ̀rọ̀. Fi wọ́n sílẹ̀, àwọn ló lẹ́nu wọn.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ take it easy. Ah, ọ̀rọ̀ ọ̀fẹ́ kọ́ là ń sọ yìí. Ṣé rí nǹkan tí mò ń try àti sọ fún yín ni pé ṣé rí ọ̀tọ̀ nífẹ̀ẹ́, ọ̀tọ̀ lẹ̀sìn. Ọlọ́mọ yẹn kíyàn nífẹ̀ẹ́ ẹ̀sìn. Tẹ bá ti lọ kó ìfẹ́ mẹ́sìn, definitely at the end of the day, tí ìfẹ́ yẹn bá máa dọrí yín rú, ó máa dẹ̀sìn ni. Ṣé rí once tí woman yóò ti da tó yẹ pé ògbólógbòó aláṣẹ́wó ni. Ẹ̀gbọ́n mi, ẹ̀sìn nìyẹn, ẹ̀sìn ibẹ̀ ẹ jẹ́ ká yọ́ dànù. Ọlọ́run á fún yín níyàwó mi tó máa da. Ah,
Wò, kí n tó pàdé eléyìí, kì í ṣe pé bóyá mi ò kí ń pàdé obìnrin. Mi ò mọ nǹkan tó dé tí fi yóò fẹ́ lè. Bóyá eré tó ń bá mi ṣe ni o, bóyá style tó fi ń ṣeré títí ẹ ni o, kò tẹ̀ yé mi. But má jẹ́ n purọ́ fún ẹ, ìfẹ́ ibí yìí ló wà. Mo yó, mo fẹ́ lè máa bì. That's just the fact. Wò ó, wọ́n sọ pé aṣẹ́wó ni ìyàwó mi àbí? Ẹ́, tán bá sọ pé aṣẹ́wó ni ìyàwó mi, mo lè ti torí ẹ̀ kí n lọ ìṣòru, kí n lọ night vigil, màá gbàdúrà, màá gbàdúrà, màá bá Ọlọ́run mi sọ̀rọ̀. Á dẹ̀ yí ọkàn ìyàwó mi, á yí padà sí rere. Ah, kò sẹ́ni tí ò lè change.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, eléyìí ò ń ṣe wọ́n ní wọ́n pé gbogbo ìgò elépo kọ́ là ń fọ̀ tó mọ́.
Wọ́n ní wọ́n pé fi sílẹ̀.
Ipò ego mi wà tí a bá gbé a máa fọ́ dànù. Gbogbo ìgò epo kọ́ là ń fọ̀ tó mọ́ ẹ̀gbọ́n mi. Gbogbo ẹ̀kọ́ làdúró ń tún ṣe. Ṣé rí, confirm, confirm, confirm. Mo rí. N fẹ́ sọ fún yín ni. Mo rí confirm tó ń ṣe. Ẹ wò, ọmọ ẹ̀ tó bí, ọmọ ẹ̀ tó bí, ó ní ọ̀rẹ́ kan. Ọ̀rẹ́ ọmọ ẹ̀ ń bá ìyàwó yín sùn. Kí ọmọ tó burú sí. So definitely tí n bá ya olóṣì, tí n bá ya oníranù, ẹ̀gbọ́n mi, màá máa mú ìyàwó yín balẹ̀ lẹ́yìn tẹ́ ẹ̀ ní mọ̀ o.
Ẹ mú balẹ̀.
Mi ì lè ṣe ni tí lè pẹ̀gbọ́n mi lẹ jẹ́.
Tí n bá ti rí, mi ò ṣe gbogbo èyí tó ń sọ yìí, past ẹ ni.
Ah! Ẹ
Past ẹ ni.
so ẹ fẹ́
Okay, mo like ẹ pẹ̀lú gbogbo àléébù ẹ.
ẹ ní filẹ̀.
Mo like ẹ pẹ̀lú gbogbo àléébù ẹ.
Ẹ ní sùúrù, ẹ fẹ́ filẹ̀.
Ah, mi ò lè dáhùn question yẹn.
Ah, ẹ̀gbọ́n, ẹ máa travel out.
Fact, sórí pẹ̀lú àdúrà.
Ẹ máa travel out. Ẹ máa padà sí ìlú òyìnbó tí wá. Ẹ lè filẹ̀.
Ah, mi ò lè filẹ̀.
Ẹ̀gbọ́n mi, màá ti lé yìí.
Ah,
Màá ti lé yín, ọdún màá ti lé yín pàṣẹ.
wà á ti lé mi tí mo jẹ́ lóòótọ́.
Ọdún àlejò àgbọ̀, màá ti lé yín pa.
Ah, ah.
Ah, mo ní ká fi yán lẹ̀ lè filẹ̀.
Ah, ah.
Mo ní màá ti lé yín pa.
Ṣé ó le tó yẹn ni?
Tó bá yẹ pé lóòótọ́ ọmọ ìyá yín ni mo jẹ́, ẹ̀gbọ́n mi, àyè tí mo bá pa nílé yìí máa múlẹ̀.
Ẹ, ẹ,
Màá ti lè yí pa fún yín. Ah, mo ń sọ̀kọ́ fún yẹn ní pé kí ni mọ̀. Màá ti lè yí pa fún yẹn ní wọ́n ibà mọ́. Kó máa lọ kókò nílé ìfún yín. Ah, kí lẹ̀ sọ yẹn náà? Aláṣẹ́wó nìyàn, ẹni pé ó dà bẹ́ẹ̀ fún yín. Kókò nílé kó máa lọ.
Ṣé bẹ́ẹ̀ ni mo lára mi?
Èmi mo ní yín. Èmi lèmi lẹ́yìn.
Oh, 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 ah, ah, ah,
Mo sọ ní sí pé kí n má ṣe oore. Èmi ò lè ṣe kémi má ṣe oore o. Ẹ wá lè rí wèrè kan. Wèrè wo lẹ rí? Ẹ wá lè rí wèrè kan wá sọ pé kí n má ṣe oore. Èmi má ṣe oore ní o. Ẹ rí wòlíì, ẹ rí àfà, ẹ wá sọ pé ẹ rí wèrè. Irú wèrè wo nìyẹn? Èmi má ṣe oore tí màá fi kú ni o. Kò sí ẹ tó lè bá mi sọ. Mi sì rí wèrè olórí burúkú náà tó lè bá mi sọ pé kémi má ṣe oore.
Irọ́, ṣé mú ìwèrè tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, etí ẹ̀ náà kò yàtọ̀ sí wòlíì, kò lè yàtọ̀ sáfà. Gbogbo nǹkan tó bá sọ confirm ni. Wèrè ti fúnyàn ní two direct rí lójú mi, ó jẹ. Ó yẹ kan o, ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin tó ti jẹ two direct ẹ̀ kókò máa jù wá ní ó dẹ̀ máa jẹ ẹjọ́. Kí ni ìyàtọ̀ máa ti wòlíì? Nínú wọn ní kẹ́ ẹ má ṣoore, wọ́n kàn ní kẹ́ ẹ dínkù ni.
Ẹ ṣe.
Ẹ̀yin gan lẹ understand nǹkan tó ń sọ. Kò tiẹ̀ sẹ́ni tó sọ pé kẹ́ má ṣoore mọ́. Nǹkan tó kàn sọ ni pé kẹ́ limit bẹ́ẹ̀ ṣe máa ń ṣoore fáwọn èèyàn. Wọ́n ní especially àwọn èèyàn tó súnmọ́ yín. Wọ́n ní kan nínú wọn fẹ́ hurt yín. Ṣó wàá dáa kán hurt yín náà kẹ́kẹ́ tó ṣe nǹkan nípa ẹ̀ ni? Ẹ jọ̀ọ́ náà.
Ṣé rí, wọ́n ní ìgbọràn ó sàn ju ẹbọ rírú lọ. Ẹ bá jẹ́ ká ní sùúrù fúngbà díẹ̀ náà. Lẹ́yìn máa ṣoore yín bẹ́ẹ̀ ṣe lọ, bọ̀ ẹ ní ká ní sùúrù fúngbà díẹ̀.
Ẹ ní sùúrù ni. Mo ti gbọ́, mo ti gbọ́ ti yín. Ṣé kí n stop? Fúngbà díẹ̀ ni o. Torí mi ò ṣe kí n máa ṣe.
Big sis mi, my big sis.
My dear.
Ṣé wàá pa ẹ ká sọ?
Ìjà ló máa rí wẹ́rẹ́.
Ilé máa kú lọ́tẹ̀ gbogbo ẹ̀ kún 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 wáyé. Ẹ big sis, ó ti ẹ̀dá tí mo bọ́ láǹbì tí mo lè bá ọ̀rẹ́ mi bí àti àbúrò ẹ̀. Ìwà àǹtí mi, bí Ọlá ṣe náwó dá o, kò dá rárá, kò tiẹ̀ bójú mu. Ó kò máa náwó yáfun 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 yáfun. Ó máa ra mọ́tò fèlè, ra mọ́tò fùgbà, ra mọ́tò fáwo. Kí ló dé? In fact, àwọn tó ná lójú ọgbọ́n ṣe kókàn ṣépè fún mi because àwọn òróró náà dẹnu owó náà. Big sister, èmi máa wò pé bí akẹ́kọ̀ọ́ kúkú help station yìí, ẹ máa reduce owó tẹ̀ ń kó fún Ọlá. Ó ti pọ̀ jù. Yeah, tó pé máa 400,000 ní every month, á jẹ́ kó jẹ́ ₦20,000. Bẹ́ẹ̀ tó bá kí n rí owó yẹn ná nínú ipa iná ranù, á lè borí ẹ̀ sọ̀rọ̀, kò ní máa náwó òṣì. Owó tẹ̀ fún ti pọ̀ ju, ẹ reduce àǹtí mi, ẹ má gbà yọmọ ìjẹ́. Iná àpà ló ná, iná ranù. Iná tó máa ná báyìí táwọn ẹ̀dẹ̀ máa sọ pé ah, ṣé Ọlọ́run ló dá wọn ní àbí máa lù. Iná láti pọ̀ jù, ah, iná kúrò ti pọ̀ jù, ti pọ̀ jù.
Àǹtí Àṣàkẹ́, ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Ìgbà wo lẹ̀yin wà ń bẹ̀ tí Ọlá ra mọ́tò fóbìnrin àti ìgbà wo ló nànà àpà tó ṣojú yín mà?
Mi ò rí ẹ bá wí, irú ìró ń borùn. Ìgbà kan náà ni wọ́n.
Wọ́n sì máa ń yarí tán.
Èmi àti Ọlá jọ lọ sí school.
Ọlá, ṣé ọ̀rọ̀ mi ò lè sí? Àǹtí mi, mo ṣáà bá wí.
Jẹ́ kí mi sọ fún ẹ, àwọn pé torí àwọn ọmọ tèmi lèmi ṣe ń ṣiṣẹ́, mi ṣiṣẹ́ torí anybody, torí mo jìyà lórí àwọn ọmọ méjèèjì tí mo bí, mi ì dẹ̀ bí ju méjì lọ ní ayé mi. So mo fẹ́ bà wọ́n jẹ́, mo fẹ́ kẹ́ wọn, mo fẹ́ gẹ̀ wọ́n. Kò tí ì náà wọ́n kan o, ṣùgbọ́n mo gbọ́ sí ẹ̀, màá ra máa fún lówó bẹ́ẹ̀ torí ọmọ lèmi ṣiṣẹ́, mi ṣiṣẹ́ torí ẹnì kankan. Ó ṣe àbúrò mi, ó ṣe gan.
Èmi kàn ní kí n tẹ̀ wá dá kán kí n kàn pé.
Ẹ wẹ̀ yín ladies, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ látàárọ̀, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yóò bá mi lára mu o. Torí pé kí ni gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ awípẹ́pẹ́sẹ́ ẹni ayé Àpèkẹ́ o, ó ń lò ràwọ̀ yín o, ó ń ṣe gbá o, ó ń ṣe kókó bàbá ṣàsùn. Èmi ò bá yín lọ́wọ́ sí o, torí mo mọ̀ nǹkan tó gbé ṣe nínú ayé mi. Mo mọ̀ nǹkan tó gbé ṣe nínú ayé mi gbà tó tí ìyá ìyá mi kú, ó ní iye tó kó fún mi o. Ó ní bó ṣe ń tó, bó ṣe ń ṣe lọ́tùn lósì, gbogbo owó tó ń tọ́ fún ọ tó dẹ̀ ń kówó fún wa lọ́tùn lósì. Kí ló fẹ́ máa pẹ̀gùn ẹ̀ fún wa? Nídìí láti máa pẹ̀gùn ẹ̀ náà.
Kí ló ṣe é tó ń sọ̀rọ̀ báyìí? Ó dà pé nǹkan tí mo sọ yìí. A ní ọmọbìnrin yìí ń lo ìràwọ̀ wa. Ó ń lo ìràwọ̀ wa náà. Gbogbo star tó wà lára wa pátápátá ló ti lò. Ó dẹ̀ ní a má ṣe nǹkan kan sí. So possible ni?
Ẹ wo, ẹ wo gbogbo eléyìí tẹ́tẹ́ ń sọ yìí. Èmi báyà ìdí àtòun o. Torí pé star tiwa gan, àwa ta ni star, ṣó wúlò fún wa gan? Kò wúlò fún wa. So ẹ jẹ́ kóun máa lo star wa, káwa dẹ̀ bẹ̀rẹ̀ sí ń gbowó lọ́wọ́ ẹ̀, kó wá ṣàkówó yẹn wá fáwa ní tiwa.
Ẹ wo, ẹ jẹ́ ká ti ibi ìṣáná kéré sóògùn. Ẹ má jẹ́ ká gba ọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ń gbọ́gbọ́ ọtí náà. Ṣé yóò pé Àpèkẹ́ ló kádàrà wa ni? Àti màá ṣe bẹ́ẹ̀ ni, àgbẹ̀ tó pé kò fáìn, kò dáa, òun ló wọ̀sì jù. Tá bá jáde báyìí, àwa tó pé àwa báyìí tó pa fáìn, Àwọn ẹ tó pa láàrin wa tó fine, tó ní dúdú láàrin wa tó ń dán, kò jẹ́ pé olówó sí ó máa rìn báyìí ni, báyìí ló ṣe máa rìn. Báyìí ni.
A máa fi gá lára.
A máa wọlé gbẹ̀. Àwọn tálágún wọn ò ní pè wá.
Ó tiẹ̀ ti ń ṣọ́ọ̀rì ẹ̀ ti pẹ́.
Mo ṣọ́ o.
Ẹ wo, ẹ wo, ẹ jọ, nǹkan tèmi fẹ́ sọ ni pé ẹ jẹ́ ká fẹnu kò síbì kan. Because èmi ò rí reason àkànṣe máa pariwo, ẹ jẹ́ ká mọ kókó nǹkan tá a fẹ́ ṣe náà.
Kókó lẹ fẹ́ mọ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká lọ kojú ẹ̀. Ẹ jẹ́ aṣọ ojú abẹ́ ń kò. Ṣọlọ́run ya wèrè ni èmi máa lọ bá máa fèsì ẹ o. Kó fi wálẹ̀ náà. Kó jẹ́ káwa náà ṣe ilé ayé wa.
Ẹ fẹ́ lọ ṣe kí ni? Ẹ fẹ́ lọ kojú ẹ̀. Tó bá yẹ pé ẹ fẹ́ lọ kojú ẹ̀ ní ẹyọ èmi kúrò nínú ara yín. Mi ti ní òye tó fẹ́ lọ kojú ẹ̀ o. Bíkọ́ mo mọ nǹkan tó gbé ṣe nínú ayé mi.
Ayé pé madam ní sùúrù, mọ̀ pé wọ́n ò lẹ́nu ọ̀rọ̀. Àtẹnu ni wọ. Òun ló ń bú ẹ, òun ló ń rán ọmọ ẹ lọ school. Bó fẹ́ jẹun láàárọ̀ gan-an, wá sáré lọ bàbá gbowó yẹn. So gbogbo eléyìí sẹ́rímọ́nì tó ń ṣe yìí, àwa ò rí sí. Nǹkan tó sọ yẹn náà la máa ṣe.
A máa lọ bá ní nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀. Kí ló dé sóhun nìkan ni?
Àpẹká ọmọ ńlá onílé owó.
Ah, báwo ni Nàìjíríà? Mọ́mí ẹ̀ ń kọ́, ṣé wàá òkè?
Yes, ma. Mo ní kí n rán yín létí pé mo ti fẹ́ padà sí school.
Bójú sí fídíò yẹn, bójú yẹn, àpélé rèé, pélé mọ̀dínà.
Ó ti bẹ̀rẹ̀, má pèlé ọmọ ọlọ́mọ, sọ pé ṣì ń lọ sùkúl lọ́wọ́. Ṣọ́ra ẹ̀, ṣọ́ra ẹ̀. Oyin! Oyin!
Yes, ma.
Bá mi lọ sí inú bedroom mi, kó lọ síwájú dressing mirror mi, ẹ kó bá mi mú envelope tó àgbà, má mú white one yẹn o, brown one yẹn ni kó mú, ṣó ti gbọ́?
Okay.
Báwo ni everything?
Ṣé ẹ rí ni wọ́n? Ilé mọ̀dínà ó já tán, ó lè rí kó bá sọ.
Wo fọmọlọmọ lẹ, ó sì wà ní school.
Mi ò sí school.
School tí mo ní kó, tí mo mi ẹ̀rọ rẹ̀ ní kó lọ. O ṣáà ti rí mọ́mì, o ti rí tán. Jọ torí Ọlọ́run, má lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Má lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Ṣé o ti gbọ́? Cause gbogbo àwọn tó wà ń ta sí àwọn ọmọ court, àwọn ọmọ ẹgbẹ́kẹ́gbẹ́ lọ́wọ́ à ń ta òjò torí Ọlọ́run fọlọ́run bá bẹ̀ o. Ṣé o gbọ́ nǹkan tí mo sọ fún ẹ? Ó yá gbà. Kó bá mi kí mọ́mì ẹ. Ok, kó bá mi kí mọ́mì ẹ, ṣé o ti gbọ́?
Gbélé.
Ó dàbọ̀ wẹ̀ díẹ̀.
Ilé mọ̀dínà.
Àwọn family meeting lọ́wọ́, àwọn fẹ́ dá sí i.
Ẹ bó ṣe gbà á, ó gbà gbogbo pélé ẹ̀ kò sí ẹ̀wẹ̀ yìí rárá.
Ṣé wọ́n náà ti rí nǹkan tí mo sọ? Ṣé o ti rí tó bá jẹ́ pé mi ni mo béèrè owó lọ́wọ́ mọ́mì bẹ́ẹ̀, wọ́n ò ní fún ẹ immediately o, wọ́n máa dá time sí. Mo mọ̀ pé mọ́mì lè afford láti ra mọ́tò mi lénìí. Ṣé o rí pé èèyàn kan ni tó bá yẹ lè máa sọ?
Tó bá jẹ́ pé oògùn ló fẹ́ ṣe ilé ìpè kan ra mọ́tò lè ní wọn, èmi ò lè ṣiṣẹ́. Oògùn ò lè jẹ́ lè.
Ṣòro màá rà fún un.
Mi ò ní kẹ́ má rà.
Kí ló tí bọ̀bọ̀ yìí máa ta?
Ọ̀dọ̀ babaláwo tí mo lọ, wọ́n ti confirm bẹ́ẹ̀, confirm tiẹ̀ làwọn eléyìí mú ọmọ ṣá. Wọ́n ti confirm pé Àpèkẹ́ ó ń lo kádàrá wa ni, ó ń lò gidi ni. Mo wá bi wọ́n pé kí la fẹ́ ṣe, kí lọ́nà àbáyọ. Wọ́n ní àfi ká rí owó ọwọ́ Àpèkẹ́ gbà.
Ká lọ gbowó lọ́wọ́ Àpèkẹ́. Ah, ìyẹn máa le díẹ̀ o. Ah, ó fọ́n ni gan. Èèyàn ń lo àsìkí wa. À ń gbowó lọ́wọ́ òun lo àsìkí wa. Ó tún wá ní ká tún padà tún lọ gbowó lọ́wọ́ ẹ̀. Kó tún lè ra àsìkí wa lò dáadáa. Èmi ò lè lọ o.
Owó tó yẹ kó bó ṣe máa ro 2 plus 2 mọ́ra wọn tó máa di 4 fún ẹ. Ẹ mọ̀ tá a máa ṣe. Ọmọ náà òun la máa rán sínú. Ṣe bẹ́ẹ̀ ṣáà máa fi ní pé àtẹnu ni. I never chop ló máa ṣe kiri. Ẹ̀ náà, adé pé, adé máa ké sí lọ́rùn pé a máa broke, kò máa sówó lọ́wọ́ wa. From there, a lọ àdá Àpèkẹ́, a lọ gbowó wá fáwa. Wọ́n dẹ̀ ti gbé wá tó bá ti pín fún wa, àá kó padà. Adé lọ kó fún babaláwo. Wọ́n dẹ̀ nìkan tó fẹ́ lò. Ẹ̀ ṣé wọ́n lè tó bẹ́ẹ̀ yẹn?
Wọ́n sọ pé bí apẹ́ ànúró wà kò dáa.
Ọ̀pọ̀lọpọ̀
Ojú ayé o, ee, rí ni ẹ.
Àwọn mummy and daughter. Báwo ni? Báwo ni ìyá mi? My dear, my girl. Ó tó jọ́ mẹ́ta, báwo ni? Báwo ni school? Ṣé everything wà okay ṣá? I can see. Èmi náà rí pé gbogbo ojú ẹ ló ń dán ẹ. Ẹ̀lẹ́ ọkọ mi, Ọlọ́run á fẹ́ fún ọmọ yìí o. Ẹ ṣe oríire ẹ lálùbáríkà. Ibi tí ìyá yín bí tó kù díẹ̀ báyìí, ẹ̀yin náà máa tún ju ìyá yín lọ lágbára Ọlọ́run.
Àmín ma.
Ẹ̀lẹ́ ọkọ mi.
Ẹ ṣé ma. Ẹ mummy, ẹ jẹ́ kí mi lọ wo nǹkan tó ń sè.
Okay, okay. All right then.
Drink wo ni kọ́ bá yín mú wá?
Anything tó bá ṣáà ti wà ní kó fún mi, ṣé ọkọ mi. Yes, my dear. Kódà ọmọ ẹ kàn fine sí ṣáà ni. Ọlọ́run á kúkú bẹ́ẹ̀ wá mi yà sí. Wo ọ̀rẹ́ mi, torí Ọlọ́run.
Ọlọ́run máa fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kan mo wá rí ẹ fún torí Ọlọ́run ṣàánú mi.
Ló máa lè kọ́ mi, ó ṣe wá ń bọ̀. Irú ọ̀rọ̀ wo ló lè tó yẹ tó lè pè mí lórí aago?
Ọ̀rẹ́ mi, kò rí bẹ́ẹ̀, ṣé mo kójú kòrò báyìí kò ń kojú kòrò jẹ. Ìdí nìyẹn tí mo fi wá bẹ́ẹ̀ tó máa ṣe mí lánàá, máa ṣàánú mi ni. Ọmọ pé mi nìkan náà ni àdágbé àdáfà, kò sí kankan. Torí èmi ò ṣe wá bẹ́ẹ̀ kó ṣe mí lánàá, kó ṣàánú mi, kò sí kankan nínú ṣọ́ọ̀bù mi.
Lónà ọjà wo ló wá fẹ́ rà mí?
Mo pé wáìnì náà ni mò ń tà ń bẹ̀.
Ó dẹ̀ kí mi mọ̀ pa wáìnì. Mo mọ̀ pé nǹkan tí mò ń tà nìyẹn. Mo mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Okay.
Ìrẹ́lẹ́sàn tiẹ̀ lọ́tọ̀ ìkà kan tún ní o. Ṣé bí bàjẹ́ ènìyàn kò dájọ́ lọ́hùn dúró àpèkẹ́ ọmọ ńlá lẹ̀mí ń sọ.
Hello, Mr. Michael. Ṣé wàá okay? Ah ah. Ẹ̀dẹ̀ kí mi kújọ́ mẹ́ta ṣe bá ṣe rírá last week. Torí pé mi ti wà week. Báwo lọjà? Báwo lẹ everything? Ah, okay. Mo máa need assistant yín máa ní. Ọ̀rẹ́ mi kan ń bọ̀ lọ́dọ̀ yín sí. Ó nídìí àwọn wine. Ẹ ṣáà ti lọ́jà. So àwọn oríṣiríṣi wine tó bá need, ẹ ṣáà bá mi kó fún un. Àmọ́ ṣá kó má ju 1.2 lọ o. Ẹ máa júwe ọ̀dọ̀ yín fún un sí. Ó máa wá ń sìn. Ah ah, ó ga. Ẹ̀yin ọ̀rẹ́ rà máa sàmì, mo ti ní kí máa sàmì. Ẹ jẹ́rìí mẹ́wòó kó tó lọ́dọ̀ yín gan, ẹ ti máa gbọ́n gbàgà aláti àti dún. Èmi fúnra mi, èmi Àpèkẹ́ Àdè. Ẹ nà ó máa dọ́dọ̀ yín sí, màmá júwe bẹ̀ fún. Ẹ ṣé, ẹ ṣé gan, kẹ́tẹ́kẹ́. Ó dà o. Wo ìyá ọmọ tó ṣẹlẹ̀ tó bá sì dé number 5 Ladiga Street. Wàá ti rí shop, big shop báyìí ni ọkọ̀ Olúwa Ṣẹ́gun. Báyà sì débẹ̀ ṣáà béèrè Michael, manager yẹn ló ń jẹ́ bẹ̀. Tó bá ti rí báyìí sọ pé látọ̀dọ̀ Àpèkẹ́.
Ó ṣé ọ̀rẹ́ mi.
Tí ó máa kó oríṣiríṣi tó bá fẹ́ torí mo ò ní cash, mo ò gbé cash wálé.
À ó ṣé À ó ṣé gan ni.
Tí ó máa fún ẹ ṣe ti gbọ́.
Ṣé mo dúpẹ́ lọ́wọ́ ní lára.
Ó máa dúpẹ́ ara ẹni.
À ó ṣé, mo dúpẹ́ o.
Wo kò tó yẹn.
Ọlọ́run á máa ròkè sí.
Náà kí la wà fúnra wa fún? Ká lè jọmọ ó mọ̀. Kò sí nǹkan tí èèyàn fẹ́ fowó ṣe, a lè kó sínú abọ́ báyìí ká máa jẹ. Àbí báwo? A lè ní kú fúnra wa.
Ó ṣé, mo dúpẹ́. Ọlọ́run á máa ròkè sí.
Owó ti dé o. Àpèkẹ́ bá ti dé o.
Adúnní, ṣe bí mo sọ fún yín àbí mo sọ fún yín? Mo sọ fún yín, ẹ̀yin ará bíbá yìí. Gbogbo wàhálà tẹ kóra yín sí pẹ́pẹ́sẹ́ o, ẹ máa ṣe gbẹ́ máa ṣàwọ̀. Ẹni tẹ́ ń jẹ́ kèmí sọ fún yín. Ṣé rí ibi tẹ rán mi lọ gbogbo yín? Ẹni tẹ ní kí n lọ tọrọ owó wá lọ́wọ́ ẹ̀. Nígbà tí mo débẹ̀, Àpèkẹ́ ṣe bẹ́bẹ́ fún mi o. Ó ṣe bẹ́bẹ́ fún mi tèmi kò tiẹ̀ lérò rárá. Ṣé rí nígbà tí mo débẹ̀, nígbà tí mi mọ̀rọ̀ tí mo fẹ́ pamọ́, tí mo fẹ́ pa fún, mo láti máa sọ fún pé pẹ́pẹ́sẹ́ o, kò sọ́jà nu ṣọ́ọ̀bù mi o, kó jọ o, kó ṣàánú mi o, ẹ kúkú mọ̀ bó ṣe ń ṣe nìyẹn tẹ́lẹ̀. Nígbà tí mo dẹ̀ sọ fún, pẹ́rẹ́ tápèkẹ́ máa pè báyìí, ó kàn pé àwọn kọ́sítọ́mù ẹ̀ ni. Bó ṣe pè wọ́n bó ní kó já ọjà fún mi, ọjà 1.2 million Àpèkẹ́ já sínú ṣọ́ọ̀bù mi. Lọ́wọ́lọ́wọ́ tí mo wà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo ara mi báyìí ló ń run owó, ló ń run owó gidi. Ẹ kúkú mọ̀ pé bó ṣe ń ṣe náà nìyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìdí nìyí o tèmi fi sọ fún, ẹ jẹ́ ká jáwọ́ kò náà tẹ̀ ṣiṣẹ́ o. Ẹ jẹ́ jáwọ́ kò náà tẹ̀ ṣiṣẹ́ o. Èmi ò bá yín sì ń di ọ̀tẹ̀ mọ́ o. Torí bí mo ṣe wà yìí, èmi gan ti dolówó láàyè ara tèmi. Ó ti kọ́ láti, ó ti kó ràn mí. Ẹ jẹ́ ká jáwọ́ kò náà tẹ̀ ṣiṣẹ́. Kẹ́yìn náà jẹ́ ká dolówó bíi tiẹ̀. Ọ̀tẹ̀ ò yá kó dà. Mo sọ tèmi o.
Mo sọ, mo dẹ̀ ń tẹnu mọ́ fún everybody pé girl yìí ó ń lò. Àpèkẹ́ ń ṣoògùn, ẹ jẹ́ àsọ̀tọ̀. Ó ń ṣoògùn torí tí ò bá ṣoògùn, anytime tá a bá ní kọ́ lọ ṣe kọ́ báyìí, kó tó débẹ̀ ó ti mọ solution sí. Kò ní fún wa. So kí ni àwọn àdàmọ̀ ara wa fún? Girl yìí ṣoògùn o, èmi ò wá mọ̀ nǹkan tá a tún fẹ́ ṣe mọ́ o.
Ṣé máa gbọ́ tèmi? Ẹ jẹ́ ká kàn assume pé plan A nìyẹn, pé kò ṣiṣẹ́. Let's go for plan B. Kí la lè ṣe? What can we do?
Ẹ jẹ́ àtúgbọ́ plan B yín o.
Ẹ wo ẹ̀yin babes, suggestion kan lèmi ní fún wa láti ṣe báyìí. Suggestion yẹn is that ká wá àwọn, as in àwọn jàǹdùkú, àwọn alọ́nilọ́wọ́gbà, àwọn alọ́kólóhunkígbe, as in àwọn boys, ká wá wọn kó lọ bá wa double cross Àgbékẹ́, kó dẹ̀ bá wa gbà tọ owó ẹ̀ ló bá tọ owó tí ò fẹ́ kólẹ̀ lẹ́rọ̀, kó kólẹ̀ lélẹ̀, kó kólẹ̀ lélẹ̀ náà, ká dẹ̀ lówó ká máa bá tiwa lọ náà. Ah ah.
Ìyẹn dẹ̀ right lóòótọ́, ìyẹn dà, but èmi ò wá mọ́ anybody o. Èmi ò mọ́ ọmọ ọ̀tá kankan o. Tí bá ti bọ́ síta lé mi, mo ń lọ straight ni. So kí la máa ṣe báyìí?
That's a very good idea. Ó yẹ kó mọ̀ kí mi ò lè fẹ́rù àwọn bẹ́ẹ̀ yẹn kàn. Gbogbo wọn ni mo ní lọ́wọ́. Kẹ́ẹ̀nẹ̀, àwọn Jackie Chan, àwọn jùgùnù, wọ́n pọ̀.
Sọ̀rọ̀ mọ́ nìyẹn.
Adùnní, Adùnní Mrs. Jùgùnù, ó tútù bẹ̀rẹ̀. Ìyá Jackie Chan, gbogbo wọn lẹ́mọ̀, gbogbo ọmọ ọ̀tá pátápátá lẹ́mọ̀ wọn. Ìwọ tó fẹ́ràn Jackie Chan tó fẹ́ràn Jàjà Jùgùnù lọ. Àbínú ìta ń sọ yìí, mo ti ní kẹjẹ ká jáwọ́ kó nu ọ̀tẹ̀ ṣiṣẹ́.
Ẹ jọ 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 ẹnu dákẹ́jọ kẹjẹ ká gbọ́rọ̀ àtẹnu.
Wọ́n jọ nítorí Ọlọ́run, mo ní call, kò jẹ́ ń gbágo mi. Hello?
Tó.
Ta ni ẹ?
Olúwa ló máa ṣe.
Èmi náà ni mò ń sọ̀rọ̀, ta ni? Ẹ́ níbo? Ah! Mo gbé ọ́!
Àìkọ́fà lè fa ti ṣe tó tọ́ báyìí.
Ẹ̀yin tèmi, kí ló ṣẹlẹ̀? Gbogbo ilé ìwọ lè ṣe ọjọ́ mẹ́ta. Ó máa tó mẹ́ta ṣe ká
Ẹ bá mi bọ̀dà ọ̀dọ̀ onírun padà kìjà.
Ẹ má ṣe, ẹ má máa sọ pé bọ̀dà ṣé mo jọ bọ̀dà lóde ẹni ọmọdé ni.
Iṣẹ́ ilé ìyàtọ̀ ₦100 ni o. Àwọn tí ilé ìgbà ló yàtọ̀ sí tẹ máa mú o. Ajá balẹ̀ lélẹ́yìí. Kò ṣe gbé sára rárá. Mo ń bóyá mi tó ṣọ̀ ₦100 lélẹ́yìí o. As usual. Ah, ẹ má bínú. Mi ò bá láwìn mi tí mo ti.
Ẹ wò jáde ìyálájé.
Ìjẹ̀bú mò ń bọ̀ jọ. Mo kó ẹjẹ mò ń bọ̀ mò ń bọ̀.
Ẹ tètè dá mi lóhùn.
Ah, ó ti bá iṣẹ́kíṣẹ́ ni o.
Ẹ lè jáde. Adẹ̀kùn náwó.
Ah! Àwọn èèyàn ni. Àwọn èèyàn ni. Ẹ filẹ̀. Orí ẹ mo ráyọ̀. Filẹ̀. Ẹ bẹ̀rí kí ẹ, ẹ bẹ̀rí kí ẹ. Ah. Ẹ kí wa. Ṣàṣà tẹ́lẹ̀. Wa. Ẹ màmá o. Ẹ. Irọ́ kékeré. Ọwọ́ ètùtù bọ̀. Bàbá bàbá ẹja. Bàbá kí ló ń wá kí ló ń wá. Ẹ jókòó, ẹ jókòó. Ẹ àjẹ tí ó ṣá lóore gan. Ẹ tó wà flọ̀.
Ó ní ìyá alájẹ wa kan, àjọ máa ń ṣe business ni. In fact, àjọ máa ń ṣe ní 3 years. So ìgbà tí àdèjọ ṣe business ni àtijọ́ ládéhùn pé tí kíní yẹn bá ti click, ó ní a percentage tó máa fún wa ń bẹ̀. Kí ni business dẹ̀ click fún? Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń lera nìyẹn ṣá. Ó ní ẹ òun ò lówó kan tóun lè fún wa. Èmi kan, èmi gangan dẹ̀ ni mo múṣẹ́ yẹn wá.
Ó sọ ìdá kágọ̀. Kò fẹ́ kówó lẹ̀ mọ́.
Nísìnyí, mo fẹ́ kó bá mi ka mọ́ ni. Gbogbo owó tó bá ti bá lọ́wọ́ ẹ̀, kó bá mi gbà. That is all. Yeah.
Ká bá wí. Ká dì pẹ̀lú ẹ̀. Ẹ mọ̀ pé kò kọjá àbáwí lọ́wọ́ tiwa. Orí ìfọkànbalẹ̀, a máa ṣe bí ṣe ni. A máa bá wí gan ni. Kí ló máa fún? Náà kí ló máa fún àwọn?
Màá fún ẹ 200K. Kí ni 500? 500 pọ̀, kí ló dé? 500 pọ̀, 500 pọ̀. 500 pọ̀, kí ni mo ní o ṣe? Tí má ní wàá bá mi pa ńkọ́, èló ló máa gbà?
Ẹni pa 5 million ni ẹ̀, má dẹ̀ gbàdá mẹ́wàá 5 million. Lórí iṣẹ́ ilé tí iṣẹ́ mo fẹ́ ṣe.
Kí ló ṣẹlẹ̀?
Ó ṣáà máa gbowó nù. Ó máa tó di tú yẹn. Ṣé ìbá kọ́ lójú àyà mi
Ojú àmà kò lọ, iye tó bá gbà ló máa lè fún ẹ. Màá send message ẹ̀, máa fẹ́.
Sórí aago.
Bọ́dà jù ú sórí ọdún èjò wọ́n aṣẹ́ ẹ̀ iṣẹ́ tí bá gbogbo ẹ̀ ṣe bá rí pé ìgbàdé pẹ̀lú owó ẹ bá kú lẹ̀ jù ṣẹ́gun ẹ̀jù.
Ṣé bàbá ẹ̀ rí mi ò ṣiṣẹ́ fún yín àbí ẹ̀yẹ mi?
Àwọn ilé bad bada bad
Ẹ gbàgbé.
Ilé ọ̀rẹ́ mi, ẹ ṣé gan.
Abẹ́ orí ẹni àbáfẹ̀yìntì ìtúnfẹ̀gùn sọ́wọ́. Inú ẹ̀dá máa di ayé yìí máa tún lè. Báyé yìí ṣe wá lọ kọ̀ máa dára o. Ah, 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 ah. Ẹni ṣe rere kó múra sí, ẹni ṣe kàkó máa jẹ àtọ́rẹ́ àti ká ọ. Méjèèjì ló lẹ́sàn-án, ìrẹ́ lẹ́sàn-án tí ẹ lọ́tọ̀, ìkà kan tún ni ó. Ṣé bí bàjẹ́ ènìyàn kò dáṣọ lọ́hùn dúró, àpèkẹ́ ọmọ ńlá lẹ̀mí ń sọ. Onílé ajẹ́ onílé ọ̀rọ̀, àpèkẹ́ ni mò ń ké sí, onílé káyà káyò àpèkẹ́ o. Àpèkẹ́. Fọwọ́ mẹ́bí fọwọ́ mọ̀rẹ́ àtọ́jú ló mọ́ o. Tàpèkẹ́ bá ti dé o, owó ti dé o. Àpèkẹ́. Tàpèkẹ́ bá ti dé o, owó lẹ́rí o. Inú ní bí ni ọ̀dà ọ̀kẹ́ lọ jáwọ́. Ẹ̀dá tó bá ti gbẹ̀bù ìka o, ọmọ rẹ̀ á jẹ́ á jẹ́ òǹgàn á jẹ́ ní.
Oyin.
Ma.
Kò sí Moet, kò sí NSC, kò sí Libra Mitch. Gbogbo ọjà kò sí, gbogbo tí mo rí bẹ́ẹ̀ yẹn mẹ́ta méjì. Kí ni problem yín náà?
Sorry ma, àná tí mo fẹ́ explain fún yín bọ̀ ó lè tí mo tó dé, so èmi lè wọ́n pẹ́ máa ti wà tired.
Àná tó fẹ́ explain fún mi, jẹ́ kí n sọ fún yín, mi fi tí ó ní gbogbo ọjà tó ń wò yìí, mi ò fi báyọ̀ ṣeré o. Kí ni mo sọ fún ẹ? Mi fi ọjà mi báyọ̀ ṣeré. Kí ẹ ra gbogbo nǹkan mi pátá. Kí ni gbogbo problem? Kí ni? Wọ́n sọ pé àná tó fẹ́ ṣe kí ni? Tó fẹ́ ṣe kí ni? Dúró, tó fẹ́ ṣe kí ni? Get out of my side, idiot. Wá bí, wá bí, wá bí. Mo ń jáde lọ o. Tí manager bá ti dé, sọ fún kó ra gbogbo ọjà mi padà. Ṣó ti yẹ? Mi jáde lọ, ṣó gbọ́? Ok. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀hẹ́, kí ló dé?
Mommy! Oh my God! Mommy!
Abẹ́ òrojú ayé o. Àwo fẹ́lẹ́ tó bònú ni ò jẹ́ káríkùn wá ṣé bí o.
Doctor! Doctor! Doctor!
Yes, what happened? Kí ló ṣẹlẹ̀? Sí, ẹ dúró, ẹ dúró, ẹ máa gbọ́ ọ̀rọ̀ báyìí náà.
Ẹ wọ ẹyẹ dúró, ẹ dúró sísà, ẹ dúró, àǹtí, àǹtí, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Yes, so kí ló ṣẹlẹ̀? What happened?
Ọ̀gá mi ni wọ́n. Wọ́n ní ṣọ́gbà tó nípa àwọn fẹ́ jáde, so wọ́n á gbọ́ gunshot. Ẹ wò ó, wọ́n sáré bọ́. Wọ́n ṣe sọ yẹn gangan ló ṣe rí. Èmi wà ra nǹkan supermarket wọn ṣàìdé ni mo gbúrò bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá ẹ bọ̀ ẹ jọ̀ọ́.
Okay, I'm going to normally I can treat gunshot wound without police report. So you need to get me the police report right now. I mean right now. Lẹ́sẹ̀kẹsẹ̀. Nurse Titi! Nurse Titi! And please get me.
Bọ̀nú kò jẹ́ kárí kún o. Ẹni abínibí ń dà ní abẹ́ orí. Ẹni àbáfẹ́.
Látọjọ́ tí mo ti ń ṣiṣẹ́ tí mo ń ṣe, mi ò má mú bọ́ọ̀lù. Wọ́n ṣẹ̀ṣẹ̀ dé fún mi. Láti máa lọ ẹ lówó la máa bá nínú ẹ̀. Ṣé nǹkan tá à ń bá bẹ́ẹ̀ náà? Màmá, ẹ wo nǹkan tá à ń bá bẹ́ẹ̀ náà, ẹ fún mi ló forí náà. Ẹ wo nǹkan tó wà nù ẹ̀. Ẹ́ mi ò mọ̀ forí láyé lọ pálapàla tó wà nù báàgì náà. Ẹ wo gbogbo rubbish, ẹ wo gbogbo rubbish tí mo bá nù ẹ̀. Ẹ wo gbogbo pálapàla tí mo bá nù ẹ̀ náà.
O ò lè sọ pé òbọ̀ olórí nínú báàgì kò jẹ́ yìí náà. Màmá Ilẹ̀ tá à ń sọ yìí náà, ó ń gbówó rìn ni. Ó lè sọ pé ò bá onú ẹ̀ náà. Àwọn màmá mo
Wo ṣùgbọ́n náà má pe àfilébù fún wa o. Àwọn òde ṣọ́ọ̀dì aṣọ ọmọ òtí ọmọ ògbó làwa náà. Àdè kọlà lójú ẹ̀. Ẹrù ilé ló kó wa kò ní òṣì lọ́nà máa pọ̀ tá ẹ̀ ọ̀dẹ̀.
Ẹ wò ẹ, ok, ó ti yé mi. Ẹ kọlà ẹ kàn já pélé mi ní báyìí lọ́rọ̀. Màmá, ṣé mo tó ṣẹlẹ̀? Gbogbo nǹkan tó gbé mi wá bí kò ju balance mi lọ. Now ó dẹ̀ ti double. Ẹ mọ reason? Torí pé ó ń bá mi drag back, èmi ṣe kí ni pàdánù.
Abẹ́rò ojú ayé o. Àwo fẹ́lẹ́ tó kò ní ò jẹ́ káríkùn wá ṣé bí o.
Wọ́n ṣe wọ́n òkè. Ṣé mo ní kó pẹ́ ni? Òun bẹ̀rẹ̀ balance lọ́wọ́ mi. Kí ló pa fún náà? Kí ló pa fún náà?
Good job.
Tí mo ṣiṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ tí mi ò tún gbówó nú ẹ̀.
Kò sí balance lè fún ẹ bí ṣe wà yìí. Kò sí balance lè fún ẹ. Kí ló ṣe yìí? What have you done? Mi ò ní balance tí mo fẹ́ fún ẹ.
Ìkànnì ẹ̀ ò pa.
Kò sí balance fún mi. Ayé. Kí n gbàgbé àbí?
Kò sí balance fún mi àbí?
Bàbá Jùgúnù, dákẹ́jàre à, dákẹ́jọ́ kó má lọ jọ à, balance wo gangan, dákẹ́jàre à.
Ṣe kò sí balance fún mi àbí?
Ó ní ọgbọ́n ta, ó ní má lọ jàre. Ah, ó ti pa mí. Ẹ̀wọ̀n rèé, ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n rèé, ẹ̀wọ̀n, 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 ẹ̀wọ̀n.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé ẹ rí any traces nípa nǹkan tó ṣẹlẹ̀ yìí rárá? Àbí ẹ fura sí èèyàn kankan pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀?
Ta la fẹ́ fura sí? Láti ìjọba pé àwọn ń tẹ̀lé mọ́mì kiri. Wọ́n bẹ̀rẹ̀ ń ṣèyàn bẹ́ẹ̀ so.
Toró ní ọjọ́ kan táwa àti Àpèkẹ́ jọ ń lọ, àwọn ladies kankan block wa mọ́lẹ̀ ní ṣọ́tọ̀ tẹ̀ fi block wa mọ́lẹ̀, àyà mi ti já. Mo rò pé àwọn ayákìlá ló wà nínú ẹni, but to my surprise, mo kàn rí pé wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní pariwo lé big sister lórí ni pé àgbọ̀kọ̀gbọ̀kọ̀ aṣẹ́wó, olórí burúkú, gbọ́kọ̀gbọ́kọ̀ òṣì, owó máa kú ni, ó máa ṣe gbá ni, ó máa ṣàwó ni, wọ́n gbọ́kọ̀ máa wọn lọ́wọ́, charisma ẹ̀ ò gbé level ẹ̀. Ariwo ìpọ̀ débi pé ojúgun gba ẹ̀mí ti because wọ́n pé, ah, ìjọ wo ni big sis bẹ̀rẹ̀ irú level? Because mo rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ní ọwọ́ wọn rí, ṣùgbọ́n ariwo ìpọ̀, aṣẹ́wó ìgbà ṣe nígbà tó máa tún máa di pé ó tún máa wá surprise mi nígbà tó máa lọ bẹ́ẹ̀ kàn tàka ní pa. Ṣé lè mọ̀ pé nílẹ̀ Yorùbá tí wọ́n bá tàka síyàn, ó ní ìtumọ̀ o, wàá rí ló ń jẹ́ bẹ́ẹ̀ o, because ariwo yẹn pọ̀ níjọ́ tá à ń sọ yìí, aṣẹ́wó, orúkọ mẹ́sàn-án mẹ́wàá ló ń pe Àpèkẹ́.
Ẹ má bínú, ṣó ti yé yín? Láti ọjọ́ tí mo ti ń wá bí, tí mo ti wá ń ṣe àtẹnu mi, ṣó ti yé yín? Mi ò gba irú ẹ̀rí lọ́wọ́ wọn, mi ò níṣẹ́ mò ń dán, ṣó ti yé yín bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, mi ò rí rẹ̀ lọ́wọ́ wọn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Nǹkan tẹ́mi rí ń jọ yẹn, òun ló fà á tẹ́mi fi ní ṣé ẹ ní ọkọ̀ tẹ fura sí, because bọ̀bọ̀ yẹn sọ àwọn ladies yẹn ń tàka.
Hey, aunty, àfúrásì anybody. Yes.
Ẹ sure? Èmi ò gbólé ẹni tó yẹ kẹ́ fura sí o.
Hey, excuse me. Ẹ jọ̀ọ́, a ní pé I suspect anybody, ṣé ẹ gbọ́ ni? Àbí nǹkan mi wà ń bẹ́ẹ̀ ni?
Ok, mi ti fẹ́ máa lọ.
Àǹtí, kẹ́ ti gate síwájú yẹn o.
What nonsense!
Ṣé rí ara nǹkan tèmi máa sọ rí nígbà tó yẹ pé mọ̀ sí gangan fúnra wọn, àwọn tó wọn bá ṣọ̀rẹ́, àwọn tó jẹ́ pé wọ́n jù wọ́n lọ, wọ́n tó bí wọn lọ́mọ, irú eléyìí ẹ ṣó máa láǹfààní àti máa jókòó síbi pé àwọn wèrè kan cross ìyá wa mọ́lẹ̀, ẹ máa ṣàkàbúyà mi, ṣe ń tọrọ nǹkan bí pẹ̀lú délẹ̀ yìí sí.
Can you imagine ọjọ́ ọdún mélòó lè fẹ́ gbà lọ́wọ́ mi? Ọlá, ṣé bẹ́ẹ̀ mi lè jù ẹ lọ ni tó ń sọ Àpèkẹ́ Àpèkẹ́ làbí ẹni pé ẹ.
Ṣé ní gbogbo nǹkan tó ń sọ kò ń ṣe good news.
Ẹjọ́ ẹ̀kọ́.
Inú mi ò dùn, mi ò rí wà òkè.
Ṣẹ́jọ́ wọn wà ní.
Actually, fóònù ẹni tí ó ní accident ẹgbẹ́ wá sí ibà yìí and I have been receiving some calls and messages tó ti ń wọlé, so mo dẹ̀ wò pé bóyá kó wà lọ́wọ́ yín so that Tí ó bá ní anybody tí ẹ pé fẹ́ jẹ́ kó wá rí wọn, tó bá fẹ́ rí wọn, so that a lè pè yẹn, lè gbé call yẹn, right? Calls. All right. All right.
Ẹlẹ́ṣin àjà, MC Adémọ́sù àti Lágbájá. Nígbà téèyàn ń kú lọ báyìí, tí àláti owó tún wọlé sórí àkáǹtì ẹ̀ báyìí. Ẹ gbà mí o.
Ọ̀rọ̀ owó lẹ tí ẹ ń sọ tí ò dùn lẹ́nu yín gan. Èyí bọ́lá bùbù ẹlẹ́tẹ̀ oníranù nìyí. Tí ò bá ṣe pé ẹ̀yin báyìí ẹ lójú ẹ̀ fi ràn mọ́ ẹ̀yin mú ìwà. Ó ń bàyà tèmi láṣepọ̀ lẹ́nu yín.
Wọ́n tí ń bá rí mi ní sọ̀rọ̀.
Óò bẹ́ẹ̀ ṣe rí lọ́jọ́ sí nígbà tí Ọlá tó ń ra mọ́tò fáwọn obìnrin, nígbà táwọn èèyàn kan ń ṣépè fún wípé ó ti náwó jù, kó gé owó ẹ̀ from 100,000 to 20,000, tó lójú yín ló máa ń rí. Ojú yín báyìí kò kí ń rí nǹkan tó dáa. Orí burúkú, nǹkan tí ò dáa lójú yín máa rí. Ojú yóò dẹ̀ ní ẹ́fà rí nǹkan rere. Ẹ̀yin olórí burúkú, aláyé bàjẹ́, àtọ̀lé, olóṣì, àjẹ́, olè, olórí burúkú, ẹlẹ́nu gbọ́rọ̀. Ẹ wo, ayé yín máa ta ni.
Ọlá, èmi màá ní màá gẹ́ ń bá wí.
Ayé yìí máa bàjẹ́ ní tó bá tó tún.
Àmì the next time tó bá tún pè mí ní my girl, ayé yín máa bàjẹ́ pátápátá. Èmi ní your girl? You, how can I ever be your girl? Ẹ dúró, ṣé o mọ̀ pé torí mummy la ṣe ń pọ́n gbogbo yín lé? Àbí mummy tí ò ráwọn ẹgbẹ́ wọn lẹ̀ láti bá ṣọ̀rẹ́ tí wọ́n bá ru yín ṣọ̀rẹ́? Dúró, Àṣàkẹ́, ṣó lè jù mí lọ ni? Tó bá jù mí lọ, ọdún mélòó ló fi ipò lè gbà lọ́wọ́ mi débi ọlá? Ọ̀bí yẹrẹ.
Ọ̀tọ̀ mi nítorí bọ́dí bọ́dí.
Ìwọ idiot ní ẹ̀nà, olóṣì, aláìní kan ṣaraga láti bọ́tà mi báyìí.
Ó fọ́ ẹ̀kún mi ni mo ní. I will slap you, I swear to God.
Ayé ò ní ta, kò ní da fún ẹ. Get out of here.
Tí bá ti wọ́n ní
Mami, get out. Mi ò ní time fún nonsense jọ.
Ẹ bá ti ní bọ́dí ó ṣe ẹ̀ ní mọ bó ṣe ṣe yín wọ́n
ṣe lọ kókó wèrè dànù. Ó lè má sìn mú ìwà.
Nú ẹjọ́ ẹ̀kọ́ mummy ló fa ọgbọ́n rubbish yìí náà.
Kò ní da fún ẹni tó fi sọ̀rọ̀ yẹn. Olórí burúkú là. Mo bá bẹ̀rẹ̀ láti àwọn àti mummy síra. This is like a dream. This is like a dream.
As in, mo imagine wíwá lórí mummy.
Ọlọ́run tí ẹ̀ jẹ́ kò ní jẹ́ láyé.
Ṣùgbọ́n iṣẹ́ tí mo gbé fún the last time, woman tó fi pé ó pa yẹn, kókó.
Yeah, mi like ẹ. Ẹ má mú lọ́wọ́ yẹn wá rárá àti rárá. Òkè fẹ́ máa fún ní format ní sìgá bá fún ní balance ní àbí?
Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, hospital ló wà.
Kò kú kẹ̀. Mi ṣerú ẹ̀rí láyé mi, mi ṣàṣetì rí. Èmi fún ara mi ni mo shoot ẹ, mo dẹ̀ shoot at close range. Ah, kò kú.
Yes. And right now, mo mọ̀ nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi. Mo fẹ́ kó lọ sí hospital yẹn, kó bá mi pa.
Kí n pa?
I want her dead.
Ṣé ẹ yẹn sìn? Ẹ fẹ́ kí mi pa á sìn? Ṣé bẹ́ẹ̀ parí ọjọ́ yẹn pé owó tó wà nù báàgì gangan lẹ́wọ̀ after? Àti mo sọ pé mo ti shoot ẹ lọ́jọ́ yẹn, lóyún ẹ wá yín jọ, ẹ wá yín mọ́ mi, ẹ parọ́ mọ́ mi.
Ah, kí ló mean by that? Mo insult wa ni ẹ.
Yeah, I no vex, inú bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn. Ẹ bẹ ṣe ń parọ́ mọ́ mi lọ́jọ́ yẹn náà. Now, ẹ fẹ́ kí n pa àbí? Okay, good. Kéde kan tí ẹ mọ́ tó máa ṣẹlẹ̀. Ṣe mo pé balance kan wà lẹ́tẹ̀lẹ̀? Máa jẹ́ ká pọ̀ ojú ẹ̀ dé, máa jẹ́ 500K.
500,000.
One, two, three, four, five.
Okay, má worry. Adájọ́ láàrin ara wa.
Ẹ ṣe dúró gbà sí ní tó bẹ̀rẹ̀ ṣe àbí?
And meanwhile, Gloryfield Hospital ló wà. Ward B ló wà. And I want you to do the job as soon as possible.
Ẹ ń ṣe wàhálà tí màá ti dé Glory Field àbí?
Ẹni ṣe rere kó múra sí, ẹni ṣe kàkó máa jẹ àtọ́rẹ́ àti ká ọ. Méjèèjì ló lẹ́sàn-án, ìrẹ́ lẹ́sàn-án tí ẹ lọ́tọ̀, ìkà kan tún ni ó. Ṣé bí bàjẹ́ ènìyàn kò dájọ́ lọ́hùn ló.
Ó gbólógbó ẹ fẹ́ mi nọ́mbà ìjà rẹ̀.
316. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ṣé ti jẹun? Ẹ ti jẹun? Ẹ kí ló kẹ́ jẹ? Nígbà tí mo lọ Germany, mo gba mi dé Amsterdam.
316.
Ẹ̀gbọ́n mi, kí sì máa ṣe yín? Ẹ tún rí wèrè, ẹ tún béèrè nọ́mbà. Ẹ tẹ̀ máa ṣe pé gbàtẹ̀ bò yín jẹ́ ńkọ́.
Ìwọ gbẹ́nu ẹ sọ́run tó jẹ́ máa lọ́wọ́.
Lẹ́rí o. Ayé tí wá dojú kejì kò yé mi mọ́ rárá. Àwọ̀ fẹ́lẹ́ tó.
Mọ́mì, kí ló ṣe mọ́mì?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Jẹ́! Obi ti
Yeah!
Obi ti ah! My girl!
Yeah!
My girl!
Yeah!
Ah, kí ló ṣẹlẹ̀? My girl! Ah, my girl! My girl! Kó bá sọ ní kó báyìí, kó o dágbé. Kó o bá jẹ kó kù tí méjì.
Ó lè gbé, ó lè gbé, ó lè gbé, mi ò lè dágbé. Ah, mi ò lè dágbé ni.
Ẹ kò sí gbé.
My girl!
Ọ̀rẹ́ mi, abówárí ni ibi tá a fẹ́ gbígbé obì sí, obì padà lálẹ́ ó wù níbẹ̀. Ah, inú mi dùn, ayọ̀ mi kún. In fact, tí ò bá gun ẹṣin nínú mi kò lè kọsẹ̀ láyéláyé. Àpèkẹ́ lọ, Àpèkẹ́ lọ, igi Àpèkẹ́ wó nínú oko. Ah, tó wà bínú mi ṣe dùn tó bóyá Àpèkẹ́ kú. Ah, in fact, mo fẹ́ máa jó, kí máa yọ̀, kí máa gbàlù, kí máa jó, kí máa jó, kí máa jó gbogbo ẹ̀, kí máa jó India, máa jó Chinese pé Àpèkẹ́ kú. Àwọn gbọ́dọ̀ kú fún wa ni. O get, ó gbọ́dọ̀ kú fún wa ni. Ah, inú mi dùn gan o. Ó dàbí kí n máa mu ọtí, inú mi máa dùn ni. Jẹ́ ká gbàlù ká máa jó gidi ni. Ká mu ọtí, ká máa mu ọtí, ká máa mu ọtí.
Àti celebration gidi ni o. Nǹkan tó ṣe wá surprise mi ni pé lady yìí kú lọ hospital, alátidé tún ṣe ń dún lórí fóònù ẹ̀, alátidé wọlé, alátidé owó ní owó gidi tí ò ṣe owó kékeré, ó dẹ̀ wọlé sórí fóònù lady. Ọ̀rẹ́ mi, lady yìí ń lòrà wọ́n wa o, ó ń lò, mo ṣe gbà pé ó ń lòrà wọ́n wa nítorí tí ó bá síbẹ̀ èèyàn kú lọ, owó dẹ̀ tún ṣe wọlé sórí account ẹ̀.
Ṣe bẹ́ẹ̀ mi sọ fún yín báyìí, mo sọ fún gbogbo yín, mo ní pé tí n bá fi ẹnu burúkú yìí igi obì jẹ fún yín, mo bẹ́ẹ̀ kẹ́ má jẹ. Mo tí n bá fi sọ̀rọ̀ fún yín, ẹ gbà ó. Lóòótọ́ mi ò dáa o, ṣùgbọ́n tí n bá ti sọ ẹ̀yìn ọ̀rọ̀ fún yín, ẹ máa gbọ́. Ó rojú mi ni, ògbójú yìí ó máa ń rìn gangan. Ah, mo sọ fún yín, mo lápèkẹ́ ó lu kádàrà wa ni, ẹni rọ ni, òótọ́ ni, bẹ́ẹ̀ ni, yẹ́sìkẹ́ ṣé tòótọ́ wá ń kọ́ ní sìn, ṣé rí sí abẹ́ rẹ̀?
Mo gbà ẹ́ gbọ́ bàjẹ́ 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 bàjẹ́. Mo ṣe nígbàgbọ́ nǹkan tó ń sọ fún mi tẹ́lẹ̀, mo ò believe tẹ́lẹ̀ o, because tí ó bá sí pé nǹkan mi wà ń bẹ̀, èèyàn ń kú lọ báyìí, adúrò owó ilẹ̀ tó ṣe wọ́n. Ọ̀rẹ́ mi, èyí tó ń bá fòlè mi jù ni pé kí ni ṣíṣe gangan sì mi fẹ́ mọ nǹkan tó máa jẹ́ ṣíṣe báyìí.
Kókó tó sọ yẹn, mo rò wípé ká lọ bá lọ́ọ̀yà lọ́fíìsì, ká wá purọ́ fún yín pé Àpèkẹ́ yàwó kan lọ́wọ́ tó fi kú, kò dẹ̀ sọ.
Wá ṣeré ọ̀rẹ́ mi, bàbá brain wo gbádùn ìbàdí wá síbẹ̀.
Ó pè tí má ti sọ ọpọlọ yóò kì máa sùn, máa ń fi káàpù ni.
In fact, ọ̀rẹ́ mi, mo ṣe ń já sí gbogbo level tó máa ń já mi sí tẹ́lẹ̀ tí máa ń ṣe orí kúkú bí ẹni tí nǹkan ṣe yẹn ni. Lady yìí ó lo star wa gidi gan. Kò dẹ̀ sí nǹkan tó bàjẹ́ inú ẹ̀ táwọn náà bá lo nǹkan wa nígbà tó ti wọ́n sìn. Ká gba owó yẹn, ká jẹ́ ká ṣe gbogbo fàájì, ká jẹ gbogbo ayé.
A máa parọ́ ẹ̀ gidi ní tá máa wọ́n fẹ́ kún sí pé Àpèkẹ́ yàwó lọ́wọ́ wa, kò lè wá ká gbowó yẹn. Lọ́yà, Ọlọ́run ṣe ta tẹ̀rí yín báyìí. Èyí náà làwa lọ sọ́fíìsì àfi pàdé yín bí.
Ṣé kò sí o? Madam, madam, ẹ take it easy. Take it easy.
Ikú Àpèkẹ́ ni ó dùn wá gan-an.
Mo understand.
Ó dùn wá gan, ó dùn wá dénú egungun, dénú iṣan.
Mo understand, mo understand. Nǹkan tẹ́ fẹ́ rí mi fún lọ́fíìsì, ẹ jẹ́ kí n mọ nǹkan tẹ́ fẹ́ rí mi fún.
Ah, ó ṣe ọ̀rẹ́ mi. Lọ́yà, mi mọ̀ bóyá ẹ mọ̀ ni.
Mo ń gbọ́, ẹ jẹ́ kí n mọ nǹkan tẹ́ fẹ́ sọ.
Ok, nígbà tí kápẹ́kẹ́ tó kú, ó jẹ wá láwọn owó kan. Àwa wò wípé kò sẹ́ńtà lè lọ bá ju ẹ̀yin lọ́yà lọ tó láti kọ́ sínú will ẹ̀ pé o òun jẹ Àṣàkẹ́ lówó, òun jẹ gbá lówó, òun jẹ́ òun lówó. Mo wò pé kẹ́ wá bá yín ká ṣàlàyé fún yín lóyìn lè help wa out.
Madam, ṣẹ́rí, mo ti ránṣẹ́ pé àwọn ọmọ Àpèkẹ́, because will nìkan kọ́ ni àwa lọ́ọ̀yà máa act pọ̀. Gbogbo ẹ̀yin debtors ẹ̀ tá bá rí inú ìwé owó tápèkẹ́ filẹ̀, ó tó láti settle debt ẹ̀. So màá fẹ́ yẹ kẹ́ fọkàn balẹ̀, ìyẹn ò ń ṣe issue at all. Bí mo ṣe ń lọ sọ́fíìsì nísìnyí, màá prepare everything, documentation and everything, màá prepare. So nǹkan tí mo kàn fẹ́ yẹ kẹ́ ṣe fún mi nísìnyí ni pé Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ fún mi ẹ̀kọ́ náà mo ṣe máa kọ̀ lọ sínú àkáǹtì Àpèkẹ́ lọ gbowó. Ẹ máa need àti wá ní 41 days nílé Àpèkẹ́ so that màá kọ́ iron everything together. Ẹ̀yin nìkan kọ́ ni Àpèkẹ́ ń jẹ lówó. So torúkọ yín bá ti wà nù ìwé yẹn, no problem. Ètò ṣe ti gbọ́, kò sí wàhálà, kò sí problem.
Lọ́ọ̀yà, ṣe ti rí orúkọ wa gbọ́dọ̀ wà ń bẹ̀ torí Àpèkẹ́ jẹ wá lówó. Mo mọ̀ pé orúkọ wa máa wà lára àwọn tó jẹ lówó tó kọ sílẹ̀. Ẹ jọ̀ọ́ lọ́ọ̀yà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ ní dààmú.
Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, tó bá ti jẹ́ bẹ́ẹ̀, yín náà fọkàn yín balẹ̀. Owó òun ṣe problem Àpèkẹ́, owó òun ṣe problem. Owó tó filẹ̀, àwọn ọmọ ẹ̀gán ò lè ná tán. Ṣe ti gbọ́? So ẹ calm down, ẹ calm down.
Ẹ bá wa ṣe lè fún wa. Ah, àbí a máa dúpẹ́ lọ́wọ́ yín every day.
Aléyàn jẹ wá lówó, ẹni ká máa jókòó pọ̀ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí. Kí ni tiwa pẹ̀lú mọ̀lẹ́bí? Lẹ́yìn kẹ́ fún wa ní owó títí wa, kí ká máa bá kádàrá wa lọ because I really need time.
Ṣẹ́rí madam, ẹ mọ̀ pé mi àti yín ti sọ̀rọ̀ tẹ́lẹ̀. Gbogbo èyí tó jẹ́ owó tí yín mo ti arrange ẹ̀, but a kì í fá orí lẹ́yìn olórí. Ẹ ṣáà mọ̀ pé arábìnrin obìnrin ọmọ méjì ló bí. This is the first son here, then ìkejì là ń dúró dè kó dé. Tó bá ti dé, màá ka gbogbo nǹkan tí mo fẹ́ kà. Èyí tó jẹ́ ẹ̀yin tẹ́ sọ pé ó jẹ yín lówó, màá yọ tí yín fún yín. Ẹ kàn calm down, ẹ máa ní ìdàdí ní sùúrù díẹ̀, kò ní pẹ́ dé.
Lọ́ọ̀yà, ìṣe ní sùúrù, kẹ má pàjá lọ́dọ̀ fún wa. Àwọn ò lẹ́jọba yín wò ó. Ẹ bá gbógun, ẹ bá lè má gbógun, agún tẹ̀tẹ̀ nìyẹn. Ṣé tiwa ni pé kí ẹ fún wa lówó tiwa? Bí mi ṣe wá nígbà tí mo fẹ́ travel nsìn, so owó tó máa fi travel. Mo fẹ́ lọ school, kò sówó máa fi rán lọ school. Ẹ fún mi lówó mi, ṣàṣọ kékeré, ẹ fún mi ní ogún ẹ. Mi ò nídìí ogún ẹ, mi ò ń ṣe bí ẹ̀mí ṣara mi ìṣọ̀rẹ́ ẹ. Mi ò mọ̀ rí àwọn ọ̀rẹ́ rẹ̀ mi ìṣọ̀rẹ́ ẹ. Ogún owó mi àti my money, give me my money. My money, owó ìgbọ́n ní kókó, owó ní kókó, ẹ̀jọ̀ fi mi lówó.
Ẹ máa ní sùúrù.
Wọ́n dẹ̀ ní pé kíní kan, my girl kan bọ̀, kí ló ń pè my girl kan?
Ẹ máa ní sùúrù. Ó lè jẹ́ my girl náà ló wà. Ẹ kọ́ mi.
Ẹ ǹlẹ́ o, ẹ káàsán, báwo ni màá jẹ? Lọ́yà, Ẹ káàsán.
Ẹ káàsán.
Àmì tó ṣòkò tó ṣòkò yìí. Àwọn ṣòro.
Ọ̀rẹ́ mi, wọlé wá.
Òkú ló máa jẹ́.
Òkú o! Yéé! Yé! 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 Òkú! Òkú! Yé! Òkú o! Yé! Òkú! Òkú!
Ah, òkú o! Èmi ò kú o, èmi ò kú, èmi kì yóò kú kankan bí kò ṣe yíyẹ. Èmi Àpèkẹ́ Àdè, èmi ò kú o, ẹ̀yin lẹ máa kú, ẹ̀yin ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ burúkú.
Ṣe rí lójú tí òkú lè ẹni bọ̀ bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe lọ, máa jẹ́ kẹ́ mọ̀ ọ́n sí.
Láti ọ̀dọ̀ Àpèkẹ́ ni mo ti wá, àwọn náà direct mi wá sí ọ̀dọ̀ yín bíbá.
Kò sí problem ṣá.
Wọ́n ní gunshot ni o.
Gunshot? Ah, kí ló ṣẹlẹ̀?
Báwa náà ṣe rí nìyẹn. So wọ́n wá ní pé kí n wá bá wọn sọ fún yín. Wọ́n dẹ̀ ní kí n jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn ọ̀rẹ́ àwọn náà wà nídìí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn o. So reason tán dẹ̀ ṣe ní kí n wá sọ́dọ̀ yín ni pé torí wọ́n tún lè fẹ́ gbé ọwọ́ mi, àwọn tún mọ irú ọwọ́ tán tún lè gbé so that ẹ lè mọ the next action tẹ́ bá tún máa take tán bá.
Ìyẹn ò ń ṣe problem. That one is not a problem. Ìyẹn ò ń ṣe ọmọdé ní lọ́ọ̀yà. Ah, gunshot? Ah, and one other thing, òun náà ló tún gbé yín wá nínú òjò yìí.
Ah, mo ní láti wá, mo ní láti wá, torí ẹ̀ ni mo ṣe wá because èmi ṣì ń lọ lé, torí ẹ̀ ni mo ṣe ní kí n yà kí n wá jíṣẹ́ fún yín.
But níbo lọ hospital ọ̀dọ̀ tí yín?
Ẹ Gloryfield Hospital ni, ibẹ̀ ní ọ̀dọ̀ wa.
Mo ní ibì kan tí mo ń lọ sí, tí má ti kúrò níbẹ̀ immediately màá. Níbo lẹ́yìn náà ń lọ sí?
Ẹ èmi fẹ́ máa lọ sílé báyìí ni.
Ok, ẹ jẹ́ kí mi drop.
All right sir, ẹ ṣé gan sir.
Ẹ pẹ̀lẹ́ ìyá ọmọ mi. Ẹ wo ìkan pàtàkì kan tó gbé mi débi báyìí ní èmi yìí. Mo wá láti fi tó yín létí pé ìyá yín ò kú o. Bẹ́ẹ̀ ni, ìyá yín wà láyé, ó wà láàyè. Torí pé kí ni gbogbo bó ṣe jókòó báyìí, Àwọn ọ̀rẹ́ ìyá yín àtẹ̀mí gan tí mo jókòó yìí, mo wà lórí ìjókòó báyìí, gbogbo bó ṣe ń pètò pèrò báyìí, bó ṣe ń rò, bó ṣe máa pa, bó ṣe máa yanjú ẹ̀, ipò tí ń ṣoore jù, inú ẹ̀ tiẹ̀ ń bí àwọn, ó ṣe gbá, ó ṣàwo, òkú bàbá ṣàsùn. Ó wá jẹ́ nǹkan tó dùn mí lọ́kàn pé aláàánú tó yẹ bí ìyá yín ṣe wà yẹn, aláàánú tèmi ni. Ó ń ṣe fọ́mọdé, ó ń ṣe fàgbàlagbà, gbogbo àwọn ọmọ tí ò níyà tó ní bàbá, gbogbo wọn nìyá yín ṣe láàánú. Nígbà tó dẹ̀ pètò yìí tán, mo dẹ̀ yá gbẹ̀yìn. Torí bí mo ṣe wà yìí, inú kan tí mo bá ya yín lò láti ilẹ̀ náà ni màá bá lò títí tó máa fi lọ́hùn nípè. Mo ṣe gbọ́dọ̀ dókítà lọ nìyẹn o. Mo lọ sọ fún dókítà pé kí dókítà jọ kó bá mi pààrọ̀ wọ́ọ̀dù tí ìyá yín wà. Mo dé láti sọ fún mi kó bá mi túfọ̀ ìyá yín kí gbogbo èèyàn gbọ́ pé ó ti ṣàìsí. Lẹ́yìn yẹn mo gbọ́dọ̀ lọ́ọ̀yà lọ, mo lọ fi tó lọ́ọ̀yà létí ìpè mi, mo ní kí dókítà kó pààrọ̀ wọ́ọ̀dù màmá yín.
Ṣe rí gbogbo ọ̀rọ̀ tẹ́ tí ń gbọ́ látàárọ̀, kò sí irọ́ ńbẹ̀, òótọ́ ni. Ìgbà tí wọ́n á sọ̀rọ̀ ìfẹ́ mi náà, ó ṣe mí ní kàyéfì. Èmi dẹ̀ rí, mo jẹ́ nìkan tó yẹ pé mi ò tètè gbọ́rọ̀ gbọ́. Thomas ni mi, mo fojú ara mi báyìí, mo lọ sí hospital. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ayọ̀ àti àlàáfíà ní ayé wa. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí ìyá yín.
Abájọ last time tí mo lọ sọ́dọ̀ doctor pé mo fẹ́ rògbò mọ́mì, ó dribble mi ni, kò jẹ́ kí n rí wọn.
Dókítà ò ní jẹ́ kẹ́ rí mọ́mì yìí, torí èmi mo sọ fún dókítà pé anybody kò gbọdọ̀ sọ fún lẹ́yìn èmi àti lọ́ọ̀yà nìkan la mọ̀.
So ní ìpín mọ́mì òkú báyìí?
Mọ́mì yín ò, mọ́mì yín wà láyé.
Okay, how do we confirm this? Kí la fẹ́ ṣe? Ṣé a máa ní láti débẹ̀ àbí ta la lè pè? Ṣé fóònù ti wà lọ́wọ́ mọ́mì ni?
Kódà pé bá fẹ́ nọ́mbà lọ dókítà lọ́wọ́lọ́wọ́ báyìí, máa fún yín nọ́mbà dókítà. Tẹ bá pe dókítà, kẹ tún wá fúnra ara yín báyìí, kẹ mójú yín lọ báyìí, torí pé kí ni ojú kòrò báyìí kò kojú kòrò.
My dear, ó dẹ̀ tún ní ká máa pè é. Ó ṣe jẹ́ ká débẹ̀ ká lọ rí wọn.
No, as in, just call first. Call.
I can't wait to see my mom.
Confirm now.
And one thing, ọ̀rọ̀ tí ẹ gbọ́ nísìn látẹnu wa, ẹ̀dá alààyè kankan ò tí ì gbọ́ yàtọ̀ sí èmi tí mo jókòó yìí, ọ̀rẹ́ mọ́ mi yìí àti dókítà. So mo wá ń fi àsìkò yìí bẹ̀ yín pé kí etí kankan kó má gbọ́, even gan àwọn ẹbí ìyá yín kó má gbọ́rọ̀ ẹ̀ títí tá a máa fi mọ nǹkan tá a máa ṣe sí lórí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, kẹ́ má bàa ba nǹkan tó wà nílẹ̀ tá a pètò sílẹ̀, kẹ́ má bàa bàjẹ́.
Ẹ wo lọ́ọ̀yà, ẹ má sọ̀rọ̀ jù. Don't worry, I understand. Àwa náà ṣọmọdé. Àwa náà ti rí gbogbo ẹ̀ even before now. Mọ́mì ni ò kí ń gbọ́. We've told her, a ti bẹ̀ wọ́n, a ti sọ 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 sọ. Àwọn ni ò gbọ́, but mo kàn máa understand nísìn. I'm just happy my mom is alive.
In fact, I can't wait to see my mom. For real.
Ẹ wá rí gbogbo ẹ̀dá tó bá ti ń ṣe irú nǹkan tẹ́ ń ṣe. I've been a masters of law since 21 years of age. Màá make sure pé wọ́n bá mi fi yín síbi tó yẹ kẹ́ wà. Officers.
Ṣé bí mo sọ fún yín? Mo sọ fún yín àbí mo sọ fún yín?
Bẹ́ẹ̀ ṣe wà, ẹ máa mú wa lọ́dọ̀ àwọn tẹjọ plan, tẹjọ ṣe gbogbo nǹkan tẹ́ ṣe lẹ́yìn ọkọ̀ọ̀kan. Get them arrested.
My boy, my boy, abeg.
My boy, my boy, ẹ kọ́ sí lọ. Àwọn rádaràda olóòórùn.
Àwọn ọ̀rẹ́ ọ̀dàlẹ̀, àwọn ọ̀rẹ́ rádaràda.
Àǹtí, tẹ ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, yẹ káwa náà máa dúpẹ́ lọ́wọ́ yín. Tí o bá ń ṣe tí wọ́n lè má wà láyé lẹ́nu. Ẹ wo ọ̀rẹ́ bíi ti yín sọ̀rọ̀. And lọ́ọ̀yà náà try best wọn. Àìmọye lọ́ọ̀yà tó máa gbàdúrà kí client òun kó lè jókòó lé property. So in fact, mo really appreciate wọn. Lọ́ọ̀yà, Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe.
Ẹ wò lọ́ọ̀yà, ẹ ṣé gidi gan.
Ah, madam.
In fact, mo dúpẹ́ gan lọ́wọ́ yín. Ah, ọ̀rẹ́ mi àfínní, ó ṣe gan. Ilé àtọ̀nà ẹ̀ náà ní dàrú, wàá jèrè àwọn ọmọ ẹ̀. Mo dúpẹ́ gan torí pé àwọn ọmọ mi wọ́n fojú sunkún mi. Ah, ó dùn mí pé ọmọ mi obìnrin kò sí nílé, ó ń ṣe exam lọ́wọ́. Tí ó bá kí n ṣe yẹn ni, òun gangan lọ́pẹ́ tọ́ sí. Torí pé léyìí ó ti dàgbà. Ó dẹ̀ bá mi sọ títí tí mi ò gbọ́. Ṣùgbọ́n ọmọ mi obìnrin yẹn gangan gangan lọ́pẹ́ tọ́ sí. Ẹ ṣé gan, ẹ ṣé.
Lọ́ọ̀yà, ẹ̀yin lè ṣe gan.
Ọ̀rẹ́ mi, ìwọ náà ń ṣèyàn bẹ́ẹ̀. Ṣé gbogbo oore tó ti ṣe fún mi láti bẹ̀rẹ̀ la fẹ́ sọ ni? Ìwọ kan yìí náà ló tọ́jú ọmọ mi, ìwọ ló ń ṣàánú mi, ṣọ́ọ̀bù mi, ìwọ ló rajà síbẹ̀. Àwa wí tó ní kí n má dúró tiẹ̀. Ẹ̀yin ẹ̀ báyìí ni mo wà bíi ké ọkọ̀ ikú òde ní pẹ́ tó ráṣàánú mi nìyẹn. Ikọ́ kò níṣẹ́ lágbọ́rọ̀ náà. Ṣé wàá ráwọn lábòsí inú ẹ̀wọ̀n báyìí lọ́ máa kú sí? Inú igbó nílé wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àwọn olórí burúkú.
Mi ì mọ ohun yẹn lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀ torí pé àwọn ọmọ mi bá mi sọ, mi ò gbọ́. Wọ́n ní kí n má ṣoore, mo wò pé ah, mi ṣe ní má ṣoore. Oore ló gbé mi débi tí mo wà yìí o. Tí kì bá kí ṣoore, màá ti kú dànù.
Hey, go, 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 go. Ah, ẹ gbé ìbò yìí.
Wèrè dùn wọn kò ṣe ń bí lọ́mọ. Ìyá kan náà dẹ̀ ló bẹ́ẹ̀. Ọlọ́run máa fún wa ní wèrè lọ́mọ.
Ṣé ní ìgbà tí mo wá lọ sí Amsterdam, mo wá gbàgbẹ́ lọ sí Malaysia, ẹsẹ̀ ní mo fi rìn.
Gbogbo ibikíbi la rìn o, a rìn káàkiri gan. Níbi tó lè dé, kò sí ẹni tí mi fún lówó tán pé kán jọ̀dọ̀ Ọlọ́run tí wọ́n bá bá mi kàngán ní ẹ̀ lásán kán ṣàpè wá ni. But with the hope pé Ọlọ́run máa jẹ́ ká rí, a dẹ̀ sì wà lórí ẹ̀.
A gbọ́dọ̀ rí wèrè ni o, a gbọ́dọ̀ wá, a gbọ́dọ̀ rí wèrè yìí, ó ní í ṣe nínú ayé mi. Ah! Ẹ gbọ́dọ̀ bá mi wá ni. Ẹ gbọ́dọ̀ wá rí o, ẹ gbọ́dọ̀ wá wèrè rí. Àbọ̀wọ́ tí mo fẹ́ ní òótọ́ ni, ṣé wọ́n mi lọ yẹ òótọ́ ni, màá bá yín fi sí i.
Mọ̀mísí, mọ̀mísí, tó bá jẹ́ ọ̀rọ̀ lórí owó ni, kò ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn o. After all, owó tẹ́ gbé fún wa, àìtí iná tán náà. Owó yẹn ò tí tàn. Gbogbo ta set information sí, tó bá ti rí ẹni, tó bá ti rí bọ̀bọ̀ tá à ń sọ yìí, pé kó try láti get back fún wa, a máa try láti wá mú ní, so a dẹ̀ máa try láti wá mú wa bá yín. But àìtí rí rárá.
Ọlọ́run á fún yín rí. Kò wá ṣẹ̀yìn nìkan, Ọlọ́run máa fún wa rí.
Ẹ̀yin náà fi wá ṣàdúrà.
Mọ̀mísí, ẹ wo egbe tí lè gbé o, egbe tí lè gbé. Ṣé rí, ẹ má jẹ́ kí nǹkan tó ti ṣẹlẹ̀, ẹ má fi kó repeat ara rẹ̀. Ó yẹ kí ẹ ti fojú ara yín rí pé orí rí wọn. Bẹ́ẹ̀ni òbí ṣe lẹ́tọ̀ àti bọ́mọ sọ̀rọ̀, làwa náà lẹ́tọ̀ àti bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí òbí. Ẹ̀tọ́ kan náà la jọ ní. So, a dúpẹ́ pé Ọlọ́run ti ní kí àwọn obìnrin ti rí kọjá. So, kò ní sábúrú mọ́ lágbára Ọlọ́run. Ẹ pẹ́ fún wa ní fojú sunkún yín sí.
Ó ṣe ọkọ mi, àbúrò rí báyìí. Àbúrò rí, èmi finú wénú ni. Mi mọ̀ kúrò èèyàn bẹ́ẹ̀ yẹn ni wọ́n. Ṣé tẹ́mi bá mọ̀ kúrò èèyàn bẹ́ẹ̀ yẹn ni wọ́n, mi máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún wọn. Ẹ̀yin náà ìwé ti bá mi sọ títí tí mi ò pẹ́ wá tàbúrò ẹ̀. Bẹ́ẹ̀ tí o bá ti rí èèyàn méjì mẹ́ta tó fi hàn pé gbogbo nǹkan tí wèrè yẹn sọ, ká ní mo gbàgbà yẹn ni. Irú nǹkan tó ṣẹlẹ̀ sí mi yóò ní ṣẹlẹ̀ sí mi. Ṣùgbọ́n ṣá, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àbúrò ẹ̀ náà tó dẹ̀ wà ní school tó ṣe exam lọ́wọ́, Adébáyọ̀ láyọ̀ àtàlàáfíà. Tó bá ti dé láti school sí, ṣé mò ń ṣe exam lọ́wọ́, kó lọ bá mi ṣọdẹ, ikú ò ní pa yín mọ́ mi lọ́wọ́. Èmi náà dẹ̀ ní kú fún yín báyìí. Ṣé o ti gbọ́? Bí mo yẹ wà yìí, màá dàgbà, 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 màá dógbó, màá di 100. Ó mọ̀, 108 ni bàbá mi kú, màá ju bàbá mi lọ. Agbára Ọlọ́run. Ẹ̀yin gan báyìí, ẹ̀ ní kú mọ́ mi lọ́wọ́. Torí wọ́n yìí ti Agbára Ọlọ́run.
Àmín, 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 àmín. Àmín, ẹ̀ ní kú sí ma. Ẹ abẹ́jọ́ wa rí bí wèrè yẹn ṣe rí sí ṣá.
Ó mọ̀ wá òkè o. Àbúrò rẹ̀, Ọlọ́run máa yẹ wá wèrè o. Ọlọ́run yẹ ni kọ̀ọ̀kan wá wèrè o. Wá wò ó, kíní yẹn ṣé tá bá gbé travel out kọ́?
Ẹ̀kẹ́ ẹ̀ torí bẹ́ẹ̀ kò máa ṣe kó gbé wá látọ̀run wá. Accident ni.
Accident?
Yes ma. Ah, ẹ̀rẹ̀ tó ní yẹn sọ o. Tẹ́ bá lè gbé travel out tó máa pay o.
Kí ká ṣàánú yẹn. Èmi ò lè ṣe kémi má ṣoore. Màá kú tún máa ṣoore náà ni. Màá máa ṣoore ni.
In fact, tẹ́ bá lè ṣe fún mi àdùn. Náà àwọn orí tí fẹ́ kẹ́ máa ṣe nìyẹn. Kó ṣe àwọn tó ti ní ó tọ́ tẹ̀ ṣe fún. Ìyẹn ló wà òkè.
Ká gbé travel, ká lọ ṣe surgery.
Ẹ jẹ́ kí n lọ, ẹ jẹ́ kí n lọ, ẹ jẹ́ kí n lọ.
But a máa kọ́ra àwọn ẹbí ẹ̀.
Ìka o, ọmọ rẹ̀ á jẹ, á jẹ, òun gan á jẹ níbẹ̀ bó bá ti yá o. Èmi wá sí ọmọ máa bọ́ ládé.
Ẹ wo, ẹ jẹ́ kí n dọ̀bálẹ̀.
Ẹ wo ipò tí mo wà ní ọ̀nà ìbáṣe wa. Ẹ wo nǹkan tí mo kàn mọ̀ níjọ́ yẹn ni pé mo kàn múra lọ ibi iṣẹ́. Mo kàn rí pé suddenly mo kàn bára mi nílọrin ni. Nígbà mo àtẹ ara mi, Ìlọrin mo wà. Ok, láti Ìlọrin sí Èkó. Kí ló dé? Ah, ẹ wo distance yẹn gan-an, bí mo ṣe débẹ̀ yẹn ò yé mi. Mo kàn yà wọ́n pé ẹ wò kí ni bí mo lè ṣe pé kí n máa dúpẹ́ lọ́wọ́ yín lọ ni.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Bí wọ́n ṣe ń dúpẹ́ lọ́wọ́ mi, lèmi gan dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọpẹ́lọpẹ́ ẹ̀, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, mi ìbá ti kú dànù. Àmọ́ ṣá, ká nígbà tí o jí o sọ̀rọ̀ fáwọn ọmọ mi, táwọn ọmọ mi délé tán sọ fún mi tí mo gbọ́ ni, irú nǹkan tó ṣẹlẹ̀ sí mi kò ní ṣẹlẹ̀ sí mi. Ṣùgbọ́n nígbà tó sọ fún ìgbà yẹn, so torí ẹ̀ la ṣe kọ̀rọ̀ ẹkùn.
Mummy, ẹ̀ ní ṣókú. Torí pé ẹ wo mummy, wèrè dùn wọn kò ṣe bí lọ́mọ ni. Ẹ wò, ẹ ṣe fún wọn.
Ọlọ́run wà níyà ìwé rẹ̀, àwọn yóò ní fojú sunkún mi. Báwọn ọmọ tèmi náà bí wọ́n ṣe fojú sunkún mi, ó wá mọ nǹkan tó ṣẹlẹ̀. Sórí gbogbo ìgbà tó bá ní ìdìrànlọ́wọ́ mi, sórí ẹnu géètì, ó free fún ẹ, ó free fún ẹ, ó free fún anytime ló lè wọlé. Mo kàn wá fẹ́, mo fẹ́ ní 250,000 kó fi ra nǹkan tó bá wọn, kó fi ṣe nǹkan tó bá wọn. Ṣé o ti gbọ́? Ó free láti wọ̀dọ̀ mi at any time.
Èmi.
Sọ pé lọ.
Ah, mummy, ẹ ṣé o. Ẹ ṣé mọ̀.
Ah, a ní ó dìde, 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 dìde.
Onílé ajé tọ́pẹ́ kan bá ti dé owó dé. Hey, na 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 na. Tọ́pẹ́ bá ti dé ọládé o, àpèkẹ́ ọmọ ńlá. Hey, ọmọ ńlá, ọmọ ńlá, ọmọ ńlá, àpèkẹ́ ọmọ ńlá. Hey, ọmọ ńlá. Àpèkẹ́. Bẹ́ẹ̀ bá ti ṣe bàtàn, wọ́n sọ pé iṣẹ́ ṣù ní kí ṣù má ṣe mí, má ṣe ní kankan. Ibi ò tí ń bọ̀, ibi ò tí ń bọ̀ ni ó lọ. Abẹ́ olójú ayé, ẹni agbójú ọkùnrin ọ̀ jẹ́ ní àgbà. Bínú bínú